Ìrìn àjò ẹ̀dá o, orí ló yẹ. Ìrìn àjò ẹ̀dá o, orí ló mọ̀, orí dẹ̀ ló mọ̀. A ò lè rí kọ́rùn máa mi mọ̀ mọ́. A ò lè rí kọ́rùn òjijì ẹni dẹ̀ bá ní wáyé o. Ọ̀rẹ́ ni ni, ọ̀rẹ́ ni ni, aláàbò rẹ̀ nígbà ìṣòro òjijì rẹ̀ ni. Ṣùgbọ́n kò ní ṣiṣẹ́, ẹni ṣiṣẹ́. Ọlọ́run nìkan ló dẹ̀ yé o ẹ̀. Òun ló yẹ. Nǹkan mi lè ṣẹlẹ̀ wá ní kò ṣẹlẹ̀ rí. Wá ní kò ṣẹlẹ̀ rí. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run bẹ́ẹ̀ ni o. Kò sóhun tuntun. Kábí ewúrẹ́ ń sọ àgùntàn kò ṣẹlẹ̀ rí. Yóò ṣẹlẹ̀ rí. Káfọ́bìnrin láàárọ̀ kó dọkùnrin lọ́sàn-án kò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ rí o. Ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kádàrá láwùwà kò ṣẹlẹ̀ rí o. Nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Kò ṣẹlẹ̀ rí o. Nílẹ̀ káàrọ̀ òjíire. Nílẹ̀ káàrọ̀ òjíire. Kò ṣẹlẹ̀ rí o nílé wa. Kò ṣẹlẹ̀ rí o ládùúgbò wa.
Wọ́n náà wo nǹkan tó fóònù fún mi, wo nǹkan tó fóònù nígbà tí mo dé bíbá tí mo fi catalogue hàn ẹ́ pé nǹkan táwọn people yìí fẹ́ lélẹ̀ o, láti Àbújá wá sí bíbá tí mo wálé tí mo wá fi catalogue pé colour báyìí ni kò lò fún mi láṣọ. Ṣé nǹkan tí mo fi hàn ẹ́ rè? Ṣáàjọ tí mo ní mo fẹ́ lélẹ̀ ẹ́? Ṣé nǹkan tí mo ní kẹ́ fi cover ṣẹ́ yìí fún mi lélẹ̀? Màá parí eléyìí sí, màá gbé. Mo ní mo lọ sí Àbújá, màá lọ present eléyìí fún senator l'Àbújá pé mo ṣiṣẹ́ ẹ́.
Ọ̀gá, aṣọ tẹ́ fi hàn mí lọ́jọ́ yẹn mi ò ríra. Mo dẹ̀ rí pé ilé ìjọ ló jẹ́ kémi náà ra ilé.
Ó lè dúró kí n dé pé ọ̀gá o, nǹkan tẹ́ sọ fún mi, mi ò rántí mọ́ o, bí àkọ́gbàgbé tó wà láyé ẹ, mi ò rántí mọ́ sá o, aṣọ wo ni kí n lò? Simple as that. Kò sí problem, mo mọ nǹkan tí máa ṣe. Ṣọdẹ eléyìí sìn, ẹ kó sínú mọ́tò kẹ́kọ̀ọ́ lọ sí showroom.
Okay, sir.
Eléyìí ẹ píìsì gbogbo aṣọ mi ìfẹ́ mọ́. Ẹ máa lọ mú aṣọ tí mo fi wọ̀n ẹ gangan, màá lọ mú wá fún ẹ fún ara mi kẹ́ fi kọ́ bẹ́ẹ̀ padà. Tàlájà yìí sì kẹ́kọ̀ọ́ padà kẹ́kọ̀ọ́ wá bá mi showroom.
Ṣe dáadáa, ṣe dáadáa.
Ah!
Wàá lè dáadáa.
Kò ṣòro, ó ti ṣòro. Tí o bá sì ṣòro wá wọ̀ lọ́wọ́ nǹkan tó fún mi.
Ìrìn àjò ẹ̀dá o, orí ló mọ̀, orí dẹ̀ ló mọ̀. A ò lè rí kọ́rùn máa mi mọ̀ mọ́. A ò lè rí kọ́rùn òjijì.
Inú mi dùn gan-an torí Làjà ròyìn gbogbo bó ṣe bá wáṣẹ́ lọ́tún tó bá wáṣẹ́ lọ́sì, tó tún wá jẹ́ pé lára àwọn customer tiẹ̀ pàápàá ló ń tún wá padà ríṣẹ́. Ah, ó lágbára o, ó ṣe gan-an. And to the best of my knowledge, ẹ̀yin people yìí gan ẹ̀ ṣọ̀rẹ́ mọ́. Kí ni mò ń sọ? Ẹ̀ ṣọ̀rẹ́ mọ́, ẹ ti dánmọ̀ ìyá. Àbí ọ̀rẹ́ mélòó ló lè gbà kí ọ̀rẹ́ òun kó ṣoríire látara wọn? Wọn ò wọ́pọ̀ Làjà, wọn ò wọ́pọ̀. Ọlọ́run tó pa yín pọ̀ kò ní yà yín o, èṣù ò ní yà yín o, èṣù ò ní yà yín o. Ẹ máa jọ máa fi nǹkan dáradára dáradára, ẹ máa jọ fi máa ṣe competition láàrin ara yín. Àti wípé ẹni tó bá ní dáadáa tẹ máa ṣe kó má ṣojú òun, tá a bá sọ wípé omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn àti afẹ́fẹ́ tó ń fẹ́ ìrìn tí wọ́n rìn kó dọ̀tá wọn kò léèwọ̀.
Prayer ni sir, normal. Normal sir. Bọ̀dá.
Lájà tó bá ti kúrò nílé yìí, ó máa lọ kọ́lé tiẹ̀ ni.
Àmín, àmín.
Wàá lọ kọ́ tiẹ̀ o.
Àmín o.
Déjì, ìwọ náà kọ́ tiẹ̀ o.
Àmín sir.
Ẹ máa jọ máa fi oríire, ẹ máa fi máa takò láàrin ara yín.
Àmín, àmín.
Èṣù ò ní yà yín o. Èyí tí mo wí yìí, àrò àrò mọ́.
Àmín. Ẹ bọ̀dá, ẹ má jẹ́ kí n là yín lóògùn púpọ̀. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti Délájà, bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí nìyẹn. Bó dẹ̀ yẹ kó ṣe máa rí láàrin àwọn ọ̀rẹ́ méjì nìyẹn. Ẹ ti understand? Ohun Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ nítorí ó ti mọ bó ṣe máa rí. It's not by choice. Tó bá yẹ pé by choice ni, mo lè decide pé mi ò fẹ́ bá ẹni ṣe, ẹni báyìí ni mo fẹ́ bá ṣe. Ṣé ti understand? Mo lè decide pé olówó ni mo fẹ́ máa tẹ̀lé, mi ì tẹ̀lé lé, but Ọlọ́run ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣọ́ mi ti yín sá? Ẹ ká kàn dúpẹ́ fọlọ́run náà ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bọ́lọ́run ṣe kó máa rí nìyẹn sá.
Ẹ bàdá mi, ẹ má yẹ kó n fi ẹjọ́ púpọ̀ dè yín mọ́lẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ mú, kí lẹ fẹ́ jẹ?
Anything.
Anything? Mi ní yẹn lé o.
Okay, water.
No, water is not good enough. This is what we do. Èmi á lọ kitchen sí. Màá dáná fún yín. Torí ọ̀dásùn dáǹdé kejì ara ẹni mi. So I'll cook for you. Then you just tell me what you want to drink.
Okay, fún mi wine.
Wine, okay.
Okay.
Boy, bring something good for me too.
Kò ṣe ní ẹgbẹ́.
Ó jẹ́ dìde kó lọ mú àlejò lèmi, bọ̀dá mi fẹ́ ṣe lálejò.
Aláàbò rẹ̀ nígbà ìṣòro, òjijì rẹ̀ ní máa ní ẹ̀. Ṣùgbọ́n kò yé ẹ̀dá.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kọ́kọ́ tó lọ sí Àbújá. Tèmi ni kí n bẹ̀ wá ṣe bí mo ṣe bẹ̀ wá yìí. Àwọn bàbá wa dẹ̀ ní tá bá fàgbò fẹ́gùn ṣe la máa ń jókòó ẹlẹ́. So I don't want you to see me as bóyá mò ń dá sí àfẹ́ ibi tó ń lọ yẹn. Àwọn yẹn ti bí mi tẹ́lẹ̀. Wọ́n ní ṣé ẹni tí mo introduce àwọn yẹn, ṣé èèyàn tó ṣe fọkàn tán ni, ṣé o ṣe trust? Mo ní bẹ́ẹ̀ ni. Dèjì, mo dẹ̀ mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa o. Yorùbá ní a kì í mọ̀ wá lẹ̀ kó kú ní iṣu. Mo mọ̀ ẹ́ o. Má lọ débẹ̀ kó má bá wọn hágì o. Tó bá ti fún wọn, mo mọ̀ pé ìwọ náà ti ṣe feasibility study ẹ̀ kó tó fún wọn quotation. Iye tó dẹ̀ pé fún wọn, tó bá ti yọ owó tó fẹ́ fi ṣiṣẹ́, tó ti rí èrè tiẹ̀, iye tó bá ní kó kọ sínú ìwé àbí iye yẹn là ń fẹ́ kọ sínú ìwé, iye náà ní kó agree pẹ̀lú wọn. Tó bá ló kún, sọ fún wọn pé ó kún. Tó bá dẹ̀ ló fa, gbà fún wọn pé ó fà ni o. Má bá wọn jiyàn kankan o.
Délàjà.
Yes.
Tí n bá get nǹkan tó ń tọ́ láti sọ fún mi sí ni pé tó bá jẹ́ pé ₦200,000 mo fẹ́ fi execute iṣẹ́ yẹn, my own gain lórí iṣẹ́ yẹn is ₦100,000, making 300,000. Kí n wá table ẹ̀ fún wọn, kí wọ́n á ní kí n add 300,000 mọ́, making ₦600,000. Tó bá ní pé bí n ṣe ṣiṣẹ́ yẹn, kí n dẹ̀ wá gbà fún wọn bẹ́ẹ̀.
Kí ni tiẹ̀? Ah, ṣé owó ẹ ni?
Ọgbọ́n nǹkan mo jẹ́ ọ̀dà fún ọmọ yìí.
Ẹ káàsán ma.
Ọ̀là lùbáríkà só ti sọ̀rọ̀ mọ́ ti ń sọ ọmọ pé bọ́rọ̀ ayé ṣe gbà nù. Bẹ́ẹ̀ ni o. Kò mọ̀ pé jẹ́ kí n jẹ ní dáyọ̀ ọdún eléyìí bóun ti máa wí nù. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀yàn ọ̀bá ṣerú tó ní ó ṣeun, ojú kan náà lólu odò òbí bọ́ọ̀lù ẹlẹ́dọ̀. Àti pé bẹ́ẹ̀yàn ọ̀bá ní roundabout kò lè bọ́ junction. Bẹ́ẹ̀yàn roundabout kò bọ́ junction.
Màámi, ọ̀rọ̀ tí ò tiẹ̀ yé Dèjì ni pé irú iṣẹ́ tó fẹ́ lọ ṣe yẹn, tó ń bá wò pé iye tí wọ́n ní kó ń fi lé, ó ti ká àtòjú owó àtèrè tó, ó ní ká ní 200,000, èrè 100,000. Màámi, tó bá kọ̀ fún àwọn ènìyàn, báwo ló ṣe fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ 200,000 tó máa yọ hundred hundred tó máa fi kówó jọ ń tiẹ̀? Nígbà tó bá ti kọ̀, báwo náà ṣe máa fún ní mi? Kò kún ẹ̀. Iye tó máa fi lé, tó bá gbà fún wọn, wọ́n á tún fún iṣẹ́ mi, wọ́n á fún iṣẹ́ mi. Iye tó máa rí ẹ̀, wọ́n á máa kojú, á máa pọ̀ sí.
Any amount tó máa ti fi sórí ẹ̀, kí n agree.
Kò kún ẹ, fi sí owó tí ẹ kọ́.
Mo ti gbọ́ Délàjà, mo ti gbọ́ ẹ.
So, ìrìn ẹ lọ́tún láyẹn, I don't think Pamarira. I have something very important to do at the office, so I have to get there early. But màá pè é láàárọ̀ ọ̀túnla yẹn. Tó bá dẹ̀ ti ń lọ sí Àbújá náà, gbogbo ìgbà tí wàá fi wà lọ́nà yẹn náà, màá make sure pé mò ń pè ẹ́. Tí network bá ti wọ́n, màá máa pè ẹ́.
Ọmọ ìyá mi.
Ọkọ mi ṣe sùn ní ìyá yìí o.
Wá ṣe bí ó ṣe di ọ̀túnla. Jẹ́ ká ṣe lọ ká ṣe gòkàn kan.
Oya, let's go.
Bẹ́ẹ̀ ṣe é ṣe láti kékeré òkú lára rẹ.
Màámi, Ẹ màámi, ẹ máa bínú.
Ọkọ mi. Ọ̀rọ̀ àánú gbà.
Máa kọ́ lọ́wọ́ ẹ ṣe.
Máa ṣe máa wulẹ̀ jẹ́ ìdè
Ẹ take care, màámi.
Wádà àbọ̀ aṣọ wọn.
Àmín, àmín.
Gbogbo bí tá a fọkàn rí sí àti bí tá a fọkàn rí sí, rí á dìde ní agbára Ọlọ́run. Ẹ bó ṣe rí yẹn, ẹ bí mi sọ yẹn, bẹ́ẹ̀ náà ló máa rí. Ìwọ náà jẹ́rìí ìyàwó ẹ̀.
Thank you so much. Mo jẹ́rìí ẹ fún yẹn, my dear. O ṣé gan.
Ṣé o gbàgbé nǹkan kan?
I'm okay. Mi ì gbàgbé anything. Ṣebí gbogbo aṣọ mi ló ti bá mi kó sí bíbá.
Ẹ ṣàgbà rọ́bà ìdáàbòbò, ṣáàbà mi máa dáàbòbò rẹ̀, ṣùgbọ́n.
Kí ni fẹ́ fi lè ṣe?
Ọmọkùnrin yìí, oorun ọjọ́ 3 ló máa máa sùn ta.
I'm so fucking.
A lè ní igi lọ́gbà ká má mú èso ẹ̀.
My dear, Abuja tí mo ń lọ yìí, mo ń lọ fún business ni o. It's not for pleasure. Please, jọ àdúrà tó ń ṣe ni kó máa ṣe fún mi. Thanks so much.
Ṣe bí mi sọ pé kò lù.
Ní ọkọ mi.
Màmá mi.
O ti ń lọ.
Bẹ́ẹ̀ ni ma.
Oògùn ilé ayọ̀ ò ní jáàmù o. Bẹ́ẹ̀ mi ṣe máa gbọ́ etí mo fi ń gbúròó Àbújá o, n ò débẹ̀ rí, n ò mọ̀ bẹ̀. Ṣùgbọ́n tó o bá ti ń lọ, wọ́n ní bẹ́ẹ̀yàn bá ti wà nínú ọkọ̀ wọn lẹ́yìn àmọ́ pé tó dọ̀hùn. Tó o bá ti rí pa aago 7 lù, rọra yá àgbò tẹ́ẹ̀lì kan kọ́ ra aṣọ bẹ́ẹ̀. Tó bá sì ti dàárọ̀, ọmọ àlọ́. Tó bá tún padà bọ̀ àlẹ́, bẹ́ẹ̀ náà ni kò ṣe. Bó o sì filé sí lọ́ọ́ bá kò sí wàhálà. So ti gbọ́ ọkọ mi, oògùn ilé ayọ̀ ò ní dààmú. Oògùn ilé ayọ̀.
Lóò.
My dear, mo promise ẹ pé mi ò ní lò.
Mo sọ pé kò lò nǹkan, sọ pé ò ní lò. Jọkọ rẹ̀ jà sọ.
Mi ò lò, mi ò lò,
Ṣé bẹ́ẹ̀ mi sọ pé kò lò ó?
Bó bá ní o lò ó lò ó.
mo ní mi ò lò.
Àbí màámi?
Bó bá ní o lò ó lò ó, ló máa lò.
Bí àti láàánú kò ní dẹ̀ sáré, kò ní sáré.
Èwo ni ló máa lò? Lò ó! Èwo ni èwo ni àtọ̀rọ̀ olúwa ẹni kíní ló máa lò.
Bàbá mọ̀ bí àti ìlà kò ní ṣiṣẹ́, ẹni ṣiṣẹ́.
Ọlọ́run á ṣàánú wa.
Ọlọ́run nìkan ló dẹ̀ yé ó ẹ̀.
Nígbà tí mo ń travel for business, mo lò price. Kí ló kí n ṣe?
Lílò náà, lílò ló bá dé.
Mi ò lò rárá. My dear, fọkàn ẹ balẹ̀, èmi ò nílò ṣùgbọ́n just take care of yourself.
Wọ́n ló mọ̀, ṣáà kò ní tó bá dán.
I will do.
Alright.
Ó ṣe gan, God bless you. How do? How do?
Ah, ọ̀gá, salamu alaikum ọ̀gá. Bọ́lá mọ́ṣáláṣí ni Allah. I go do prayer for mọ́ṣáláṣí ọ̀gá, for me ọ̀gá má bínú.
Ó lọ kírun ni.
Wallahi mo fẹ́ lọ kírun níbí ni ọ̀gá.
Ṣé bí náà ti ń kírun ni?
Ọ̀gá, ó ti gbẹ́nu dúró mọ́ṣáláṣí, èmi sọ pé kí èmi kúkú kúrò níbí, èmi kò lè bá jẹ́ ọmọ ọ̀gá wallahi.
How do?
Ọ̀gá yà kúrì dọ́là, ọ̀gá yà kúrì ọ̀gá.
How do? Ok, mo ti ń travel báyìí o.
Wọ́n ti gbọ́ ọ̀gá mi.
Tí n bá ti lọ tán, mo bẹ̀rẹ̀ sí ní máa lé àwọn ọmọbìnrin àdúgbò káàkiri.
Yawa. Àwùjọ bẹ̀rẹ̀ ọ̀gá, láíláí èmi kò lè ṣe.
Tí n bá dé tí madam bá complain báyìí.
Ha, Allah ọ̀gá, wallahi Allah, èmi kò lè jèrè Allah.
Okay.
Muslim Allah ọ̀gá.
Wọ́n á bò.
Yawa, àǹtí, sọmi alájà, yawa bàbá má tèmi.
Àbóòrè, wọ́n gan ti di nǹkan bí irun dídì o.
Ah, màámi, eléyìí fine ju èyí tí mo ṣe fún yín ní 2 weeks ago yẹn lọ.
Báyìí gbà ń bá fi gíláàsì wò á mọ̀ bí ó kù sí. Rọ́wọ́ bí mo tiẹ̀ ṣe ń wo yọ ọ̀yà tán.
Ó fine. Òwú ti tán lé ṣá. Tí n bá lọ sí.
Sọpọ̀ wù ti tán. Ara mi ń gbọ́ bá ríra nǹkan.
Ọmọ yín, ọmọ yín.
Bọ́yọ̀ ti débi tí ń lọ. Bọ́yọ̀ ti débi tí ń lọ.
Olólùfẹ́.
Kẹ́ni.
Hello?
Àní kẹ́ni.
Ẹni bọ̀? Ẹni tó ní fóònù? Mummy!
Kẹ́ni.
Accident! Tèmi ti bàjẹ́! Tèmi ti bàjẹ́! Accident! Accident!
Accident! Accident! Ibo ọmọ wa lọ́wọ́. Máa bọ̀, máa wulẹ̀ jẹ́ wọlé, máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí. Mo bímọ méjì. Ìkan kú mọ́ fọ́mọ ẹ̀ sọ́mọ́. Èkejì náà tún lọ, ó tún lásìdẹ́ǹtì. Òun náà tó kù. Ẹ dákun. Ta mọ̀sẹ̀? Èmi mọ̀ pé mọ̀sẹ̀ yàn o. Mọ̀sẹ̀ yàn. Ọlọ́run. Ó ṣe dáa fún mi o. Ṣé tèmi ò bá mi báyìí, Ọlọ́run o.
Grandma, ẹ má sunkún mọ́. Nǹkan tá a kọ bí yín ò lè ṣe fún yín tó jẹ́ bàbá tèmi àti bàdá Dèjì tó lè dúró ṣe fún yín. Ẹ bẹ̀ Ọlọ́run kó má pa mí, màá sanjọ́ fún yín, màá tàwọn àbúrò mi, ẹ má sunkún mọ́.
Kò sí.
Ìyá mi, ọ̀rọ̀ ti délẹ̀, ẹ pamọ́ra ni, àti wípé alápàdúpẹ́ lọ́lọ́run, òun ló ń fúnni, òun náà ló tún ń gbà padà.
Ṣé kò ti dẹ̀gún ìdílé báyìí? Ẹ sọ fún mi, ṣé kò ti dẹ̀gún ìdílé? Màmá bí méjì, ọkọ mi náà bí méjì, ọmọ ṣọlẹ̀ ó kú. Ẹ wò mí, ẹ wò mí pẹ̀lú aṣọ dúdú lọ́rùn. Mo ti dọ́pọ̀ ọ̀sán gangan, mo dọ́pọ̀ lójijì, ẹ gbà níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ méjì.
Ah, ìyàwó mi, wọ́n má tún fàròkàn dọ́lọ́run lẹ́bi, má tún ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Màmí, ẹ wo, mo understand pé ọ̀rọ̀ yìí Máa dùn yín bó ṣe ń dùn yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má tún fi ẹkún ṣera yín léṣe. Ẹ wò, gbogbo àwọn nǹkan tọ́rẹ́ mi ò dúró ṣe fún yín, ẹ̀yin ẹ kàn rí mi gẹ́gẹ́ bí ọmọ yín, èmi á ṣe fún yín. Mo ṣèlérí lẹ́nìí níwájú Ọlọ́run pé gbogbo nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ mi láyé ni màá máa ṣe fún yín. Ẹ má tún ké mọ́. Ẹ jọ̀ọ́.
Ṣé mò ń ké ni? Ìmọ̀kẹ́ mò ń sunkún. Ìmọ̀kẹ́ mò ń sunkún.
Màmá, ẹ má sunkún. Bó ti sọ ìkan, Ọlọ́run ràn lọ́wọ́ láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó ga o, kí ló ṣe wọ́n gangan? Ṣé wọ́n sì kì í?
Accident mà ni.
Accident, ikú oró, Ọlọ́run jọ ṣàánú wa o, má jẹ́ ká rìn jọ́ tẹ̀bí ń pọ̀nà o. Ikú tó rí orú màmá arúgbó yẹn ń bẹ̀ tó wá jẹ́ pé orú àwọn ló lọ mú. Ah, ikú yóò ṣe dáadáa. Jọ torí Ọlọ́run, condition wà ní àwọn wà báyìí.
Ìyàwó ló ń sọ, àbí grandma? Àánú ìyá yẹn ṣe mí. Ah, ọmọ méjì tán bí, àwọn méjèèjì ló ti lọ yẹn.
Ẹ́, ọmọ méjì. Ẹlẹ́dàá má jẹ́ ṣòfò alẹ́. Ah, àánú ìyá yẹn náà ṣe mí. Ẹ àmọ́ ó máa bàyàwó jù ìyá lọ ńgbà míì.
Mo lè dáhùn béèrè yẹn, Ọlọ́run la máa bí o.
Ẹ wá dúró náà, ó ṣe wá jẹ́ pé àwọn tó bá dáná kì í pẹ́ kú. Torí dáadáa ayọ̀ nice.
Anyways, ọ̀la ní 8 days ni wọ́n mo ṣe take 2 days leave ní ibi iṣẹ́, mo ní lè ráyè wá ibi iṣẹ́. Ọ̀la a máa lọ bẹ̀.
Ọlọ́run jẹ́ a máa kọjọ́ rẹ. Kò sí wàhálà, àwọn náà ò jẹ́ bẹ́ẹ̀. Tó bá di lọ́la, èmi gan máa jí wá sílé yín, á lè jọ lọ.
Ẹ bẹ̀, iṣẹ́ wa ń kọ́?
Máa lè ti débi iṣẹ́ ni, máa pọ̀ ga.
Èmi ti already sọ fún wọn pé 2 days yẹn, because mo ní láti wà pẹ̀lú wọn.
Káwé ní bá rìn káyó lè gún régé, káwé ní bá rìn káyó lè ẹni. Ẹni orí rọ́ọ̀lì tí ní níṣe ni lóore, ọ̀rẹ́ mi. Ẹni orí rọ́ sí ni níṣe ni lóore, bẹ́ẹ̀ ni. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán. Bàbá rí ohun tó jọ.
Ilé ńlá nílé yìí o, ó dẹ̀ tóbi púpọ̀. Ṣùgbọ́n ká tó rí bí ọ̀sẹ̀ 3 sígbà tá a wà yìí, ẹni tí ó ra lé máa mú wá síbi láti wá rà. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣeun gan, ẹ̀gbọ́n. Nǹkan tó yẹ kẹ́ sọ gẹ́gẹ́ bí ẹbí màmí náà lẹ ti sọ yẹn. Ṣùgbọ́n èmi ní contrary opinion sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Màmí, èròǹgbà tèmi yàtọ̀ lórí ọ̀rọ̀ ilé Dèjì. Ṣé nígbà tí Dèjì ra lẹ̀ tó bẹ̀rẹ̀ lé, gbogbo ẹni mo mọ̀ ń pa ẹ̀. Èròǹgbà tèmi ń gbà yẹn náà ni pé kémi náà ra ilẹ̀ kan, kí n sáré máa kọ́, kémi àti ẹ lè jọ máa ṣe competition, torí pé mo ń jowú nǹkan tó dáa tí Dèjì ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlẹ̀ ní ẹ̀díẹ̀ kí ikú ká dẹ̀yìn ẹnu. Mami, kì í ṣe àwọn ọmọ òkú nìkan lẹ́yìn tí ẹ̀yìn ẹ̀díẹ̀ tó kù filẹ̀ o, àtàwọn dúkìá ẹ̀ báyìí náà ni. Ṣẹ̀dẹ̀ rí Dèjì, èmi àtọ́lọ́run nìkan la mọ nǹkan tó gbéṣe ní ìgbésí ayé tèmi náà. Gbogbo bí mo ṣe ríṣẹ́ kò ṣẹ̀yìn Dèjì. He's always been there for me, supporting me. Nsìn tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí Dèjì ti fi kú ṣàgbà tèmi, mami, mi lè díjú mi kí n sọ pé mi ò rí nǹkan ẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè gbà mí láàyè, èmi á kọ́lé ìparí.
Ẹ wo, Uncle Lajà, ẹ wo, ẹ fọ̀rọ̀ léyìí sílẹ̀ o. Bùkátà tẹ máa bá mi gbé lórí àwọn ọmọ yìí kì í ṣe kékeré o, àbí àwọn ọmọ ló sì kéré lọ́wọ́ mi yìí o.
Ìyàwó mi, I know. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Èyí tí ẹ fọ́rọ̀ èyí ò lẹ̀ ṣébi lédè yìí sówó tí ó parí rẹ̀ a máa ṣe kékeré.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Nínú àánú Ọlọ́run, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Mami, èmi á parí ilé yìí, ẹ̀yin àtàwọn ọmọ ẹ lè máa gbé bẹ̀. Yes ma. And eléyìí tí ìyàwó mi sọ yẹn náà nípa ìtọ́jú àwọn ọmọ, mami, Ọlọ́run á ṣe yẹn náà.
Ọmọ mi mọ̀ nira gbogbo ìgbà táyé bá ń jẹ́ ayé ọmọ máa bá gbà.
Mami, it's okay. Mami, it's okay. It's okay. It's all right.
Ẹni orí bá sí ni níṣe ni lóore, bẹ́ẹ̀ ni. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán.
ناصر الحق بالحق ولا إلى صراطك المستقيم Wa ala alihi haqqa qadri wa miqdari al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run. Ọba tó ṣe pé alẹ́ di adìyàkà wàhábùkà ni, ọba tí máa ń panilẹ́rìn, òun náà lọ́ba tí máa ń panilẹ́kún, ọba tí yóò pa wá lẹ́kún lónìí tẹ́ pé ìdùnnú ló ṣe fún wa. Kọlọ́n dákun, gbogbo ọjọ́ táyé bá ń jẹ́, Ọlọ́run dákun, Ọlọ́run má jẹ́ àárí ẹkún. Wọlá àlùbáríkà Anabi wa Muhammad. Wọlá iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ẹ ṣé àfa, ẹ ṣé, mo dúpẹ́. Ilé àtọ̀nà gbogbo ẹ̀yin tẹ́ wà ní, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Irú oore báyìí, Ọlọ́run ò ní jẹ́ ọdẹ́kùnrin ayé kálukú. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ mi àkọ́bí mi, ọmọ rẹ̀ rèé, òun ti kú. Àbúrò rẹ̀ tí ó wá bẹ̀rẹ̀ eléyìí, tọ́lọ́hun ò pé kó parí ẹ̀, tọ́rẹ̀ rẹ̀ fi wá ní màmá àní ta léyìí, àkọ́ni fúnra àwọn lòun ó parí ẹ̀. Ó sì gbìyànjú, ó parí ilé ọ̀hún fún mi. Ẹ wo ọmọ òun bá wà ní ìlú òní o, ṣùgbọ́n wọn ló ní sèbó fi rẹ̀ sọ̀fà, kò sí bó ṣe fẹ́ ṣe é. Ìdínú tí òjò wà ní àyìn ìyàwó rẹ̀ ní ṣe é mọ̀ pé ọkùnrin mi àmọ́ fẹ́ ṣe nǹkan tíyàwó rẹ̀ ó jẹ́ ẹnjìníà tí ó pè kọ́ gbọ́dọ̀ ṣe o, ṣùgbọ́n ọmọ yìí kò pé yẹn ṣe ìyá òun, òun náà gbárùkù ti ọkọ rẹ̀, wọ́n jọba ń parí ilé yìí, nǹkan wọn ò ní bàjẹ́. Ẹ bá ń ṣàdúrà fún wọn dáadáa. Ẹ wo ìyàwó ọmọ mi nì tọmọ mi fi ilẹ̀ àtàwọn ọmọ rẹ̀, ilé tá a fẹ́ kó sì kí nǹkan kan má ṣe wọ́n, ká má rí wàhálà lórí ẹnì kankan. Bó lè bá ṣe dùn tó lónìí kọ́ bàbí ọ wá.
Ìyá wa, ọ̀rọ̀ yìí ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kẹ́ ẹ̀ máa dúpẹ́ ni. Ẹ màmá wa, ẹ má sunkún. Ẹ̀rín ìdùnnú ló kàn lónìí. Ẹkún tẹ̀ ń sun lónìí nísìnyí, ẹkún ìdùnnú ni. Gbogbo ọjọ́ táyé bá ń jẹ́, ọlọ́mọdé ọ̀rọ̀ ẹkún mọ́. Wàlá àlùbáríkà Nábì wa Muhammad. Ẹni ká ṣàdúrà fún àwọn ọmọ yín tí wọ́n ti lọ sálì kìyàmọ̀, tí wọ́n ṣe ìpìlẹ̀ eléyìí, tọ́rẹ̀ wọ́n fi wá bá wọn parí ẹ̀, tí wọ́n ti lọ sálì kìyàmọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa foríjì wọn. Ọ̀rẹ́ wọn náà tí wọ́n wá wò yín ṣùṣùn, tí wọ́n wò pé àà, ojú tí ọ̀rẹ́ mi, ojú ti tàwọn náà nìyẹn, tí wọ́n wá bá yín parí ilé yìí, tí wọ́n wá ní ká ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá àtìyàwó àtọmọ tó filẹ̀ kẹ́ lè máa gbé bẹ̀. Àwọn náà bá bẹ̀ bí, àmọ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Ọkọ ọba àdàbà mẹ́jọ ṣàwọn lẹ́sẹ̀. Ìyàwó wọn náà tí àwọn náà wá sọ̀pọ̀tì ọkọ wọn, tí ó fi di pé wọ́n láǹfààní àti ṣe ohun tó tó yìí fún yín. Kọ́lọ̀ ń dákun, obìnrin rere làwọn náà lọ́ọ̀dẹ ọkọ wọn. Wọn ní tá a bá wọnú ilé tó bá dùn, ìyàwó rẹ̀ ní bẹ́ńbẹ́. Ọba tó ṣe yín náà níyàwó dáadáa lọ́dẹ ọkọ yín, Ọlọ́run dákun, àárín yín àtọkọ yín má jẹ́ ó dàrú láéláé. Wàlá àlùbáríkà Nábì wa Muhammad. Látòrí màmá àti ìyàwó ọmọ àti ọmọ tí wọ́n filẹ̀ àtọ̀rẹ́ tí wọ́n wò pé ó dá inú ilé yìí kó lè di gbígbé, kọ́lọ́n dákun, àsìkò tẹ́ ẹ fẹ́ kó sínú ilé yìí, Ọlọ́run dákun, má jẹ́ rí wàhálà ń bẹ, má jẹ́ rí dààmú ń bẹ, inú ilé yìí má jẹ́ ó gbóná mọ́ yín. Ala bisimilahi rahman rahim, kul wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Rántí ni níṣe ni lóore bẹ́ẹ̀ ni. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán.
Kí ni nonsense tó ń ṣe yìí náà? Kí ló tó kó n bedroom? I demanded for what is rightfully mine. Ó dẹ̀ react bẹ́ẹ̀, is this what I get from you?
Làjà, ó fẹ́ pa mí ni? Kí ló dé? Owó láàánú ni. Máa lọ látàrọ̀ dalẹ́, wọ́n máa sọ mi pé kí ni ó láàánú èèyàn ni. Ṣó fẹ́ pa mí ni? Ṣó jẹ́ oúnjẹ ni?
Jọ, ibi tó ń lọ yẹn, ta ló rún ẹ ń bẹ̀? Àní ta ló rún ẹ níṣẹ́? That I don't feed you, I don't clothe you, I don't provide your basic needs. Ṣé mo rún ẹ níṣẹ́ ni? Ó ń bá mi dájọ́ sínsìn èmi 2 weeks. Ó ń sọ fún mi pé 2 weeks.
2 weeks? Tó o bá lè dúró 2 weeks, Làjà, nothing for you there. Ah ah, ó jẹ́ oúnjẹ ni, ó jẹ́ ẹ̀yìn àtẹ̀bà tó fẹ́ jẹ ni.
Ó ń sọ fún èmi pé 2 weeks. Ọmọlọ́lá, tèmi ò bá ti lè fara mọ́ 2 weeks, kí n filẹ̀ àbí? Ayaba wa dá sí. Tó bá ṣe pé wọ́n lọ kọ́ ni àbẹ́mi lọ kọ́ tí mo dẹ̀ sọ bride price ẹ, ayaba wa dá sí.
Wọ́n jọ ń ṣọ̀rẹ́.
Kò sí kankan táyé ń dá.
Irun wo kòkó mọ́rí ó ṣẹlẹ̀ dáadáa. Èkánná wo kòkó mọ́wọ́.
Báwo ló máa
Kéńgbé so bí àdó àbẹ̀ òrí.
Wọ́n ẹ̀ sọ fún mi kẹ́ tó wà.
Mi mọ̀ pé ó yẹ kí n kọ lẹ́tà kí n sọ fún ẹ pé mò ń bọ̀.
Ó yẹ kẹ́ sọ fún mi o, but kò sówó lọ́wọ́ mi, àǹtí mi.
Ìwọ àti kòkòrò jẹ́wọ́jẹ́wọ́ ẹ̀ yìí ní gbogbo ìgbà.
Ẹ jẹ́ ń jẹ́, ẹ jẹ́ ń yọ̀ sí yín lọ́rùn, kò sówó. Ẹ dẹ̀ mọ̀ pé màá ra handout ṣe àwọn kankan fún school.
Ẹ tí n bá wá wá bí nǹkan o.
Mo ti sọ fún daddy kan fún mi lówó card, mo ta mi lóhùn.
Ojú òtí àǹtí ẹ mọ kí ká daddy fún ẹ lówó káàdì.
Àǹtí mi, student mi jẹ́ ń bèrè. Student ni mí.
All right, kí n tó lọ màá rí ẹ. Jẹ́ kí n kọ́kọ́ rí daddy náà. Jẹ́ kí n kọ́kọ́ rí daddy náà.
Èmi ṣe pé
Kòkòrò jẹ́wọ́ jẹ́wọ́. Ah, daddy mi.
Ọmọlọ́lá, káàbọ̀.
Yes sir, ṣàlàáfíà lẹ wà sir.
Àdúpẹ́. Káàbọ̀.
Yes sir, ṣàlàáfíà lẹ wà.
Àdúpẹ́. Ẹ Ọmọlọ́lá, màá lọ́rọ̀ kan tí mo fẹ́ bi ẹ́.
Daddy, ṣé kò lè?
Kò lè. Now, láàárín ọkọ àti ìyàwó, kí ló lè fa ìjà láàárín wọn tó lè mú ìyapa wá?
Mi ì mọ̀, daddy.
Ó mọ̀. Ọ̀dà, ọkọ ẹ̀ wá síbí, bẹ́ẹ̀ ni ó wá fẹjọ́ ẹ̀sùn mi.
Pé kí ni mo ṣe sà?
Ó ń sọ fún mi pé ọ̀sẹ̀ méjì méjì lẹ máa ń bára yín ṣe tó máa ń gbà fóun. Ah, mo wò ó pé ọ̀sẹ̀ méjì, ìgbà tí èmi sì wà ń ṣàǹgóde pẹ̀lú ìyá ẹ̀, àmọ́ bá ṣe ń ṣe, a máa ṣe, inú wa máa dùn ni. Ẹ́ kí ló dé? Ẹ́.
Daddy, ẹ̀yin náà rí bí mo ṣe ń ṣiṣẹ́. Màá lọ, màá kúrò lé láàárọ̀ 5 o'clock láàárọ̀. Ọjọ́ tí mo bá tètè wọlé ni màá wọlé ní 8 alẹ́. Ṣé ìgbà yẹn ni màá ráyè láti máa ah, daddy, daddy, ṣó fẹ́ pa mí kékeré ni? Ah, beside, daddy, 2 weeks ni agreement wa. Ìgbà tá a dẹ̀ sọ̀rọ̀ 2 weeks, ó accept ẹ̀. So kí ló dé tó ń complain sìn?
Ah, Ọmọlọ́lá, no, má ṣe bẹ́ẹ̀ o. Kò dáa o. O fẹ́ lé ọkọ ẹ̀ síta nìyẹn o. Ọ̀sẹ̀ méjì o jí láago 5, o wọlé láago 8. Ìyẹn sọ pé kó má ṣe nǹkan tó ní ṣe ni. Ah, ìgbà tó jẹ́ pé orí ẹ̀ ló máa sùn mọ́jú. Ẹ́ má lé ọkọ ẹ̀ síta o. Mo bẹ́ẹ̀ ni o. Má jẹ́ kójú ọkọ ẹ̀ bọ́ síta. Tó bá bọ́ síta, àti ra padà wálé kò ní yá o. Jọ torí Ọlọ́run, ilé ẹ̀ ò ní dàrú o. Wo bèmi pẹ̀lú mọ́mí ẹ bá ṣe jọ ń ṣe náà. Ẹ ṣé o gbọ́ pé ajàre? Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pé gbalẹ̀ nígbà lọ́la. Nígbà tára òun ṣòkúta. Ṣó fẹ́ pa mí kékeré ni, daddy?
Kú bá wò, ṣé ó ń pààyàn ni? Téèyàn bá ń ṣe lójoojúmọ́ ojoojúmọ́, ọ̀sẹ̀ méjì márùn-ún, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Oyún ló lè dé, ọmọládẹ fẹ́ fi bí. Ah, ah. Lọ ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ, má jẹ́ kó tún fẹjọ́ yẹn wá sùn mí mọ́. Tó ti gbọ́, lọ mú inú ẹ̀ dùn o, torí pé ìgbà tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá jọ wà nílé tí wọ́n bá dùn, òun ní gbogbo nǹkan ní máa máa lọ. Tó ti yẹ.
Màámi.
Ọkọ mi.
Ṣé dáadáa la dé? Adúpẹ́ ma.
Lẹ́yìn àmì.
Ẹ dára. Yes ma. Yes ma.
Àwọn ọmọ mi dà?
Àìpẹ́ yìí náà ní school bus wá gbé wọn.
Mo ti mọ̀. Mo mọ̀ fẹ́ bọ́ sọ̀rọ̀ kan ni, ọ̀ làlúbaríkà o. Yọ kẹ́ni bí nánà.
Mo tẹ̀ tí pa ń bìbà. Ṣé kò sí? Àmì mà.
Nǹkan ò ní ṣe ọ́. Tọkọ rẹ̀ kú ní ìsìn tó sùn mélòó?
Mọ́mì, ṣebí last week ló pọ́dún 3.
Mo sọ bẹ́ẹ̀, mo ní ó ti lé lọ́dún 3, ṣùgbọ́n bó wàá ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, mò ń wọ̀. Bó bá jẹ́ pé wọ́n lọ́ba kú ni, má bínú, Ọlọ́run ní jí okú. Tó bá jẹ́ pé lódì rẹ lọ́ba kú ni, ọmọ mi ò ti fẹ́ yàwó. Mo wá wò pé látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ó yẹ kó kí n tiẹ̀ máa gbọ́ ẹ lóo, my dear, ẹ̀ ń bo ní kí n ti pàdé yín o, á pàdé ìwọ̀n gbọ́ nǹkan kan.
Kò ṣẹlẹ̀ rí ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ ní kò ṣẹlẹ̀ rí yẹn ó dẹ̀ ti ṣẹlẹ̀.
Mo sáré pé ọ̀sádùn ni mo wá ní kí n sọ fún ọ pé ọ̀ wá wá wọ̀rọ̀ kò fi ṣàdá, kó o wá ẹnìkan tó bá fẹ́ wá máa gbọ́ o.
Èrò ọmọ ẹ̀dá dámọ́ ó kúrú. Dákẹ́dàrẹ́ Ọlọ́run ní bá nípìn.
Farabalẹ̀ mẹ́rin tó bá mú ni o, mọ́ mú kú mo o tọ́lọ́ kù gbẹ́ ní gbogbo àwọn ọkùnrin tí wọ́n bẹ́ẹ̀ ta ní ìsìn.
Kí ló dé? Why tẹ wá ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ mo ṣàtẹ̀ bímọ méjì fún yín.
Ọlọ́mọ méjì ó má dẹ̀ kúrò nù, kí ló bí? Ẹ jọ̀ọ́, kí ni mo tún fẹ́ fọkọ ṣe nígbà tí mi kì í ṣàgàn? Ṣé bẹ́mi àti yín àtàwọn ọmọ yẹn ṣe wà, ṣé kò tí ì dá? Ṣé ẹ̀yin àtàwọn ọmọ yìí sìn ẹ̀ tí tú ọkọ ṣe fún mi ni màámi? Kí ló wá dé? Kí ló dé tẹ fẹ́ lé mi síta?
Tiẹ̀ náà mò ń wí.
Màámi, mo wà òkè báyìí. Ẹ má lé mi lára yín, ẹ má lé mi síta.
Ilé ọ síta. Sátì má mú mú kú mu. Sáwà ìtọ́ bá dáa kan kó mú. Torí oríṣiríṣi náà ní ọkùnrin tó wà ń ta. Dákun ọkọ mi, ó ra àánú gbà. Dákun.
Ìgbà mi, ìgbà mi, àbí kí ni mo rí báyìí sìn? Ṣé ó possible ṣá? No, ṣé ó possible? Fine, ká tiẹ̀ gbà wípé ọkọ mi ti kú. Ṣé ó lẹ́tọ̀ọ́ fún ìyá ọkọ mi láti máa sọ fún mi pé kí n lọ wá ọkọ mi lẹ́yìn ọmọ méjì, ká tẹ̀ sọ pé mi ìbímọ fún wa tẹ̀ tún sì gbọ́? No, màá mi fẹ́ gbọ́ nǹkan tí màá sọ ni. Pé tí wọn ní ìdẹ, èmi àti wọn ti wà tipẹ́, ṣé ó ní láti ṣẹ̀ṣẹ̀ máa tì mí sírìn ni.
Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí o. Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí. Ọ̀rẹ́ o, ọ̀rẹ́ òdodo, àwọn àti eyín wọ́n jọ ń ṣọ̀rẹ́. Irun wọn kòkó mọ́rí ó ṣẹlẹ̀ dáadáa. Èékánná wọn kòkó mọ́wọ́. Kéńgbé so bí àdó abẹ́ òre. Kò sóhun tí yóò ṣẹlẹ̀ rí ṣùgbọ́n ìyanu lèyí tó jẹ́ o. Kò ṣẹlẹ̀ rí o, ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ ní kò ṣẹlẹ̀ rí yẹn ó dẹ̀ ti ṣẹlẹ̀. Èrò ọmọ ẹ̀dá dámọ́ ó kúrú. Bákàdàrẹ́ Ọlọ́run ní ń bá nípìn. Ó ti yé bá ó ṣe lò gbà wá. Ọ̀rẹ́ bí ẹ̀yin ó ṣọ̀wọ́n. Ọ̀rẹ́ bí ọmọ ìyá òwò ó ṣọ̀wọ́n. Èyí tá máa ní kẹfẹ́ ní lójú tẹ́ máa fàtà sẹ́nu. Kì í ṣọ̀rẹ́ tá máa ní kókíní lẹ́yìn tá máa mẹ́gùn lọ́wọ́. Kì í ṣọ̀rẹ́ tá ò lè fi lédè lé ń ní. Kèǹgbé so bí àdódẹ̀ ni. Akèrègbè tó bí kèǹgbè omi ni wọ́n dẹ̀ fi ń pọ́n. Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni gbọ́ tẹnu ẹ̀gà yóò mọ̀. Ìwọ tó gbọ́ tẹnu ẹ̀gà wà lẹ́gà ń pàtó. Ẹyẹ òdédé Ìwọ tó gbọ́ tẹnu ẹ̀gà ló máa
pariwo lẹ́gà ń pa ọ́.
lọ́wẹ́lọ́wẹ́ lọ̀rọ̀ mi ò wélí. Èyí tẹ́mi gan rí ẹ kò ṣẹlẹ̀ rí o. Ẹlẹ́yinjú àánú abínú funfun bí gbá ẹmu màmá lọ́rẹ́ mi. Oníwà tútù bí àdàbà ni. Àyànmọ́ wa ń gbàgbọ́ la ṣe ń ráyé gbé. Kèǹgbé so bí àdó dàgbà ológun ṣẹ̀ṣẹ̀ boko tán. Ó bá tán, ó bá tán bẹ́ẹ̀ ni. Ó ti.
Iye Olúwa pẹ̀lú mi. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ o. Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Mo bọ́ ọ sọ ọ̀rọ̀ kan oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, n ò rí kó o fún mi lésì. Mo wá ní tò bókè bá kọ̀ tí ó rè bá mọ̀mọ́, màmá ò sì dìde yóò rè bókè. Ni mo wá gbéra, mo jáde. Tó mo ti bọ́ ọ̀rọ̀ kọ.
Màámi, alákọ̀ọ́kọ́ náà mo ti sọ fún yín pé mi ò wá ọkọ. Ẹ̀yin àtàwọn ọmọ mi méjèèjì yìí ẹ ti tó mi ṣe ọkọ o. Mi ò wá ọkọ. Ẹlẹ́nkejì ní pé kò wá possible sẹ́ kí n máa lọ wá ọkọ kiri fúnra mi. Èmi kọ́ ni mo máa dẹnu kọ ọkùnrin, ọkùnrin ló máa dẹnu kọ mí. Ọkùnrin ò dẹnu kọ mí, kí lẹ fẹ́ kí n ṣe?
Má yọra rẹ lẹ́nu. Mo ti bọ́ ọ̀rọ̀ kọ.
Ẹ bá èmi rí ọkọ.
Bẹ́ẹ̀.
Mọ́mì, ẹ bá mi rí ọkọ.
Bẹ́ẹ̀.
Ókè, mo ti gbọ́ o. Ọkọ náà wà dá wà bí ọkọ aṣàríyàwó ìyàwó arọ́kọ.
Kì í tí tásìkò tí wọ́n fi hàn ra yín.
Mo wá kọ́kọ́ ní kí n ṣàlàyé fún wọn kó tó di pé àjọṣe gbomi. Ǹjọ́ jẹ́ mọ̀ pé làjọ rí ọkọ rẹ òní mo ní kó fẹ́, torí jọ́ tọkọ rẹ ti kú, ó ní gbogbo ohun tí n bá fẹ́ ni lòun sì fún mi, ní sì ń tọ́jú wa, ń tọ́jú ọmọ rẹ, ń tọ́jú ìwọ náà. Kò sí tó fẹ́ tí ò ṣe, kò sí tẹ́mi kìíní náà fẹ́ tí ò ṣe fún mi. Màá ní kò kúkú yẹ kó o tún wulẹ̀ bóde, kó kúkú wà lákàtà mi ń bí.
Ẹ dúró, ẹ dúró, tálẹ̀ pé ìyá yìí, ìyá yìí, ẹ ṣe fẹ́ fi mí ṣe sí, ẹ fẹ́ fi mí ṣe lẹ́yà. Kí ló dé? Kí ló dé? Kí ni mo rà ń gbà yín? Ṣé bẹ́ẹ̀ náà tiẹ̀ wá níwàá mi ò tiẹ̀ wá dá rárá nù lé yín ni? Àbí kí lẹ fẹ́ máa ní mí lára fún? Alákọ̀ọ́kọ́ mi ìsúnkú ọkọ wá bá yín, ẹ sọ pé kí wọ́n kọ, kí wọ́n kọ. Níṣẹ́ tí wọ́n sọ pé best friend ọkọ mi, ọ̀rẹ́ ọkọ ti tèmi ni kí n fẹ́. Màámi, màámi, ee.
Pé mo ya wèrè kọ́hún.
Irọ́, ẹnu mi ò gbájúgbá, fi mí sílẹ̀, ẹyẹ ni mí lára, ẹyẹ ni mí lára. Nǹkan tí ó dán ọ̀nà orúkọ méjì kò dá ní, kò dá ní. Ẹ wọ́n mi lè fi mí ṣẹ̀sìn lélẹ́yìí. Kí ló dé gan-an? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Best friend ọkọ mi, ẹ fẹ́ kàn fún mi lórúkọ. Orúkọ tí ìyá àti bàbá ò sọ mi, ẹ ṣàfẹ́ sọ mí ìyá yìí. Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà ń gbà yín? Kí ló dé náà? Níbo ló ti ń ṣe rẹ̀? Níbo ló ti ń ṣe rẹ̀? Ní àwọn máa fi mí ṣẹlẹ́yà.
Òfin mi sórí ìjókòó.
Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí o. Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí. Ọ̀rẹ́ o, ọ̀rẹ́ òdodo, àwọn àti eyín wọ́n jọ ń ṣọ̀rẹ́. Irun wọn kòkó mọ́rí ó ṣẹlẹ̀ dáadáa. Èkánná ògò kò mọ́wọ́ kéńgbé so.
Ló pa yín lẹ́kún? Ṣé ọ̀rọ̀ tí grandma sọ ló ń pa yín lẹ́kún? Grandma ò lè rí nǹkan tí ò dáa kọ́ tì yín sí. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé látìgbà tí dádì wa ti kú, dádì Tamilọ́rẹ àwọn ló ń ṣe gẹ́gẹ́ bí bàbá sí wa. Mọ́mí ẹ jọ̀ọ́. Mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí please hear what grandma said. Mommy please, mommy please. Mommy please.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ojú ogun orí yìí lọ. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ káàárọ̀ òjíire ní grandma sọ pé kó wá ṣẹlẹ̀ lórí mi. Kò ṣẹlẹ̀ rí. Kò lè yé yìí. Kò lè yé yín o. Ikú dọ̀rọ̀ o. Ikú bá nǹkan jẹ́ o. Dèjì, ó jẹ́ kójú mi rí bí. Dèjì, ó jẹ́ kójú mi rí bí. Dèjì, Dèjì, ìkà ni wọ́n ọmọkùnrin. Ó burú. Ṣàdémú èmi àti ẹlẹ́lẹ́ ṣó sọ fún mi pé ó máa fi mí sílẹ̀ pẹ̀lú ọmọ méjì láti jọ́ ètò tí lọ bójú wẹ̀yìn? Ìkà ní àmọ́ ó tiẹ̀ ti wá dáńbi tí mo ra ka ẹ mọ́ yìí. Wo ibikíbi tóun tó fẹ́ wọ̀ ní ẹ̀ní yìí. Àjọ máa lọ, àjọ máa wọbẹ̀ ní, àjọ máa máa sun, àjọ máa máa jí nítorí pé mi ní fẹ́ sílẹ̀ lélẹ̀.
Ọmọtọ́lá ni, Ọmọtọ́lá ní olólùfẹ́ mi, má bínú sí mi. Lóòótọ́ ni mo fi ẹ́ lẹ̀ pẹ̀lú ọmọ méjì láì dágbére. Sórí ìrìn àjò tí mo wá yìí, ìrìn àjò àìròtẹ́lẹ̀ ni. Ṣó dẹ̀ ríbi tí mò ń gbé yìí, o ò lè bá mi gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, níwọ̀n 50 ọdún sígbà tá a wà yìí, mi ì lè bẹ Ọlọ́run kó wá bá mi gbé níbí báyìí. Gbogbo ohun tí mo fi sílẹ̀ tí mi ò lè ṣe, bá máa ṣe kó tó di pé wàá bá mi. Mo dẹ̀ mọ ohun tó ń ṣe ẹ́ o, torí mo mọ ohun tó wà lọ́kàn ẹ̀. Ọ̀rọ̀ tí màámi ń bẹ́ sọ yẹn, farabalẹ̀ kó o gbọ́ wọn dáadáa. Bẹ́ẹ̀ ni, màámi ò lè ṣe ẹ́ lọ́nà. Gbogbo ohun tó bá sọ fún ẹ pátá ni kò ṣe. Ṣe nǹkan tó bá sọ fún ẹ o, kò gbọ́ràn sí wọn lẹ́nu. Ó ṣe.
O lè lọ o. Dèjì, Dèjì.
Tó jẹ́ wípé nǹkan tí grandma sọ pé kí n ṣe, táwọn ọmọ náà bá mi sọ̀rọ̀ pé kí n ṣe náà ni mo tún máa tún fi lálàá pé Dèjì náà sọ pé kí n tún ṣe. Ṣáfẹ́sọ pàlágò ní báyìí. Tí wàá sùn mí, mo ṣe máa forúkọ báyìí tún lálàá. Ah, Dèjì, ìwọ ló máa wà nípò mímọ́ o. Ààrẹ ìwọ ló ń rí wa o. Ṣé ò ń try láti sàn kankan fún mi ni? Ah, oh my God, tí wàá sùn mí báyìí. Ọládìméjì ọmọ Owóyẹlé. Ìwọ ti wà nípò mímọ́ báyìí o, torí gbogbo ohun tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá kedere ló hàn sí wọn. Ìgbésẹ̀ tí màmá ẹni kì í gbé, àwọn ọmọ ẹni ń gbégbèsè náà. Kódà ìwọ fún rẹ, o ò tún wá farapamọ́ jẹ mí níyà. Ìwọ fún rẹ, o ò tún wá farapamọ́ jẹ mí níyà. O tún fi hàn mí lójú àlá pé kí n gbé ìgbésẹ̀ náà. Àmọ́ láàrin èmi àti Ọlọ́run, o mọ̀ pé kò wá láti ọkàn mi. Mi ì lè ever fi ọjọ́ kan ro irú èrò bẹ́ẹ̀, torí pé sí èmi èrò burúkú ni. Àbí ó ṣe máa wá jí ọ̀rẹ́ ẹ̀? Àmọ́ gbogbo ẹ̀ tojú sú mi. Mi ìmọ̀nà tí mi ì bá gbégbà. Ọládìméjì, tó bá sọ wípé o fẹ́ kí n gbé ìgbésẹ̀ yìí lóòótọ́, máa gbé nítorí tàwọn ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni, nítorí kí ìyà má jẹ àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ dẹ̀ fọwọ́ sí i, màá gbé ìgbésẹ̀ náà. Àmọ́ mo fẹ́ kó máa rántí níbi tó wà wípé o mọ orú ìhà tèmi àti ẹ kọ síra wa. O mọ̀ pé kò lè wù mí kí n ṣe orú nǹkan bẹ́ẹ̀. Torí ìdí èyí, bá wa náwó sí o. Má jẹ́ ń kábàámọ̀ o. Má jẹ́ káráyé jèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Má jẹ́ ń ti kábàámọ̀ bẹnu Ọládìméjì lórí ìgbésẹ̀ yìí o. Jọ̀ọ́ o. Ó wá wà láàrin èmi àti ẹ àti yẹ́ ẹ àti Ọlọ́run ọba tó dá wa.
Lájà,
Mami.
Ọlọ́run jẹ́ kó lálùbáríkà.
Àmín ma.
Mo ní ṣàṣetì o.
Àmín mami.
Gbogbo ń tó bá ń dán báyìí ọmọ jù sí fún ọ ni.
Àmín, àmín.
Látìgbà tọmọ mi ti kú, ó jẹ́ kí n mà là. Òní gbogbo ohun tí n bá fẹ́ òní lọ́mọ ṣe fún mi. Ó sì ń ṣe. Inú ilé tí mo wà yọ láàrẹ náà ni.
Ọlọ́run ni ma.
Ìwọ lọkọ fún wa. Mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀.
Yes ma.
N tí mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ̀. Sọ ma pé mi rẹ ti jọ ládéhùn. Òní gbogbo ohun tí n bá fẹ́, tí n bá tọrọ lọ́wọ́ rẹ̀ ni lọ́ọ́ máa ṣe fún mi. N tí mo wá fẹ́ tọrọ lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó o ṣe fún mi.
Ah, mami, pẹ̀lú àánú Ọlọ́run tó bá wà ń káwọ́ mi máa ṣe fún yín.
Ọwọ́ rẹ̀ ló wà. Ẹnu kọ̀ọ̀kan jẹ́ hóò fún mi lókù.
Ok, ẹbí mi gbà yẹn.
Ó ṣe mọ́wọ́ rẹ̀ wà. Ó tó jọ́ mẹ́ta ní ìsìn máa pe ọmọ yìí. Mo ló tó gbòòtọkọ rẹ̀ ti kú. Ó ló ti lé lọ́dún 3. Ó wá jáde kó lọ wá ọkọ. Ó wá ní sóun ọkọ síwájú. Sóun ọmọ wọkọ̀ kíni. Mo ní bọ́ bá jẹ́ pé ìwọ lọ bá kú, ọmọ tẹ̀mí ó ti fẹ́ yàwó. Òun ò lè máa wọkọ̀ kí. Mo ní bọ́ bá rí bẹ́ẹ̀, èmi ọmọ bí wọ́n bá ṣe ṣe. Ìdí náà tí mo fi wá pé ọ, mo fẹ́ kí wọ́n jọ máa fẹ́ra yín. Tó bá bímọ fún ọ, inú ilé náà láti wò. Èmi náà mo ní gbogbo ọmọ.
Àbárí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí o.
Ní tí mo ní kí n gbà lọ́ọ̀rẹ́
Mami,
Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí.
mo.
Àti eyín wọ́n jọ ń ṣọ̀rẹ́.
pé kí wọ́n rẹ̀ kẹ́ ẹ jọ wà tọkọtaya, kí n sì máa jọ láàrẹ lọ láéláé.
Irun wọn kòkó mọ́ rí ó ṣẹlẹ̀ dáadáa. Èkánná ògò kò mọ́wọ́.
Lájà, dá mi lóhùn ní tí mo fẹ́ gbà lọ́rẹ̀ náà kò jù bá ń lọ.
Kéńgbé so bí àdó abẹ́ òre. Kò sóhun tí yóò ṣẹlẹ̀ rí ṣùgbọ́n ìyanu lèyí tó jẹ́ o.
Kò ṣẹlẹ̀ rí o, ó dẹ̀ ti ṣẹlẹ̀.
Ajẹ́yìn dà. Bàbá, ẹ̀yin ni mo wá rí o. Ọ̀rọ̀ kan ni ó ń bọ́dà mi. Ẹ ṣáà rántí Dèjì ọ̀rẹ́ mi tó ṣaláìsí?
Bẹ́ẹ̀ ni, kí lè dùn ọ̀bá ní fọ̀rún kẹ́.
Àmín. Àtìgbà tó ti kú, I've been trying my best.
Díẹ̀díẹ̀ sọmọ pé.
Yes, sir. Okay, mo ń ṣe ìwọ̀nba tí agbára mi ká fún wọn. So mo dẹ̀ ṣèlérí fún màmá ẹ̀ tẹ́lẹ̀ náà pé gbogbo nǹkan tó bá ti ń fẹ́, Ọlọ́run á máa ràn mí lọ́wọ́, màá máa ṣe fún wọn. Níjẹta òde yìí ni màmá yẹn pè mí. Opó ọ̀rẹ́ mi, ìyàwó ẹ̀ tó filẹ̀, òun náà wà ń bẹ̀. Ṣe ni màmá kàn déédéé lé mi lọ́wọ́ mú. Wọ́n dẹ̀ fàwọ́ ọmọbìnrin náà, wọ́n wá fi lé mi lọ́wọ́ pé dandan lá o, dandan gbọ̀n kémi àti ẹ̀ máa fẹ́ra wa. Bẹ́ẹ̀mi náà ṣe kọ́ ha nìyẹn. Èmi fẹ́ sọ fún wọn pé kò lè ṣe é ṣe, ṣùgbọ́n màmá rán mi létí pé èmi mo ti ṣèlérí tẹ́lẹ̀ rí pé nǹkan táwọn bá ń fẹ́ wọn máa ṣe. Wọ́n wá lélẹ̀ yìí tí mo bá ṣe fáwọn, á jẹ́ pé mo fẹ́ gbẹ̀mí àwọn ni. Bàbá, ọ̀rọ̀ yẹn ṣò mí lọ́wọ́ o. Mo ti wá rò rò láti jẹta ẹ̀, mo lè sùn, mo lè délé wí, àbí tá a là sọ rú ẹ̀ fún lé. Má rò pé ta lẹ lòmíì tí mo lè fọ̀rọ̀ lọ. Ẹ̀yin náà ni. Lóòótọ́ àgbàlagbà tó jù mí lọ dáadáa ni, ṣùgbọ́n ẹ mú mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni. Torí ẹ̀ ni mo ṣe tọ̀ yín wá o.
Má dán wò, má tẹ̀sùn àwọ̀ erin ni, ẹ̀mí èèyàn ń tọwọ́ tiẹ̀ bọ̀. Dèjì ọ̀rẹ́ rẹ tó ṣaláìsí, gbogbo wa pátá la mọ̀ ipa tó ń kó lórí ọmọ àti ìyàwó ẹ̀. Sọ ṣe bí ìyá ẹnìkan ní rí n tó ń ṣe lórí wọn ni, gbogbo ayé ní rí i. Ó sì ní tí àgbà jẹ tẹ́lẹ̀ kùn kó tó níyà yóò. Tí àgbà bá mí kalẹ̀ tó bá ṣe hẹn, tó bá sọ̀rọ̀, ẹ gbà pé Elédùmarè lọ́wọ́ sọ̀rọ̀ náà ni. Lọ́fẹ̀ẹ́ kò sí ní tí ó ṣẹlẹ̀, kò ní yí ọ lọ́wọ́, kò ní bu ọ lọ́wọ́. Tó bá rú ọ lójú kó bilẹ̀ léèrè. Ẹ jẹun fi kan yé ọ. Ọ mọ̀ pé tí ìyá yìí fi lọ tó ní kó wá ṣe yìí. Dákun jẹun bí ẹ̀rẹ̀ béèrè kan. Tí ẹ̀gbọ́n bá jọba, tí ń jọba lọ́wọ́, láì kú ẹ̀gbọ́n, so àbúrò lè ní kẹ́gbọ́n òun kù lórí oyè tó lè ṣẹlẹ̀? Ó ti wá ṣẹlẹ̀ rí. Nígbà tí dàda ń bẹ lórí oyè, ẹ̀gbọ́n Ṣàngó ni tó ń bẹ lórí oyè tó ń táwọn aráàlú ń gun gàràgàrà. Nígbà Ṣàngó dé inú bíi ó lé ẹ̀gbọ́n ẹ̀ kú lórí oyè, ó jọba Ọ̀yọ́. Ó sì mọ̀ pé oníkọ̀ṣẹlẹ̀ rí àbí? Ó wá ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn-ún, wọn ò rí nǹkan ṣe sí o. Ṣàngó jọba Ọ̀yọ́ gbé, ó lé ẹ̀gbọ́n ẹ̀ kú lórí oyè, ìyún ń ṣẹlẹ̀ ńgbà náà. Bó ti wá ṣẹlẹ̀ ńgbà náà tí wọn ò rí nǹkan kan ṣe sí i, ìní eléyìí náà wá fẹ́ ṣẹlẹ̀ báyìí. Tí ó ṣẹlẹ̀ tí yóò sí nǹkan kan tí ó sì ṣe ọ́. Tó bá ṣe é, tó bá ti gún ọ gbà pé èmi kì í ṣe mi mọ́. Nígbà náà ló wà rí mi wò bí ìran. Ṣe bó tẹ́lẹ̀ ọmọ mi bí ọ̀rẹ́ rẹ ni? Ọmọ wípé àwọn alálẹ̀ ló ń tì ọ́ lẹ́yìn, kì í ṣe èèyàn. Tó bá ti rojú abilẹ̀ léèrè, wá bá mi. N ó dúró tì ọ́ lẹ́yìn bíi ké. Fẹ́ o.
Alright bàbá, ẹ ṣé, màá tún wá wò yín.
Nǹkan mi lè ṣẹlẹ̀ wá ní kò ṣẹlẹ̀ rí, ní kò ṣẹlẹ̀ rí.
Fọkànlẹ̀ balẹ̀, kò séwu. Tó bá ti di kó o ti rí nǹkan tí bá ti ń yà ọ́ lẹ́nu, ọmọ rí ọgbà náà lọ́wọ́ ajá ó wà rí.
Lábẹ́ ọ̀run bẹ́ẹ̀ ni o. Kábí ewúrẹ́ ń sọ àgùntàn kò ṣẹlẹ̀ rí. Yóò ṣẹlẹ̀ rí. Kábọ́bìnrin láàárọ̀ kó dọkùnrin lọ́sàn-án kò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ rí o. Ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kádàrá láwùwà kò ṣẹlẹ̀ rí o. Nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Kò ṣẹlẹ̀ rí o. Nílẹ̀ káàrọ̀ òjíire. Nílẹ̀ káàrọ̀ òjíire.
Tí mo fẹ́ bá ọ sọ tí mo ní kí n sọ̀rọ̀ palọ tí mo ní ọ̀rọ̀ yàrá ni òun náà mo fẹ́ sọ yìí. Kí lọ́rọ̀ ọ̀hún? Èmi ò fẹ́ kẹ́ ẹ máa gbéra yín lọ ilé ìtura lọ bá sí nǹkan kan o. Gbogbo ntẹ́ ìbàdánwò ẹ̀ máa dánwò ní níjọ́ tá a ti parí ilé ìlú ti ní yàrá yìí, yàrá tó sì ní ìwọ náà ló ní. Bó o bá ti fẹ́ máa wáyìn ẹjọ́ máa bára yín. Ńgbọ̀ bá yá ní ìsìn wọn mọ̀ yànjú tí wọ́n gbà á pin ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, ó sọ̀sẹ̀ kan ní ọ̀sọ̀sẹ̀ kan lọ́dọ̀ ìyàwó rẹ̀ lọ́hùn tí òfin ní sí ọ̀rọ̀ bá ń kọ́ tí òfin ní sí wàhálà. Ní tí mo ní kí n ṣàlàyé fún ọ nu. Ẹ túra ká, omi gbóná gbọ́dọ̀ bẹ́nu pẹ́. Èmi rí ìsùn oorun ayọ̀ lásùn ọkọ mi, omi gbóná ìbẹ́nu pẹ́.
Bàbá rí ohun tó jọ ní lójú wa máa ní kò ṣẹlẹ̀ rí o.
Bàbá rí ohun tó jọ ní lójú, àmọ́ ní kò ṣẹlẹ̀ rí. Irun wọn kòkó mọ́ rí ó ṣẹlẹ̀ dáadáa. Èkánná ògò kò mọ́wọ́.
Ẹ ká ẹ àǹtí alágbàfọ̀, ṣé ò sì tarí yín?
Àṣìṣà èní Sátidé tí mo máa ń bá yín fọṣọ yín. Ìgbà mo wá dé tí ntí ẹ̀ wá rí traces kankan ń bẹ̀, ìyẹn ló mú mi wọlé.
Ó ti ẹ̀dá tẹ́yìn náà mọ̀ pé ní Sátidé. Ìgbà tẹ̀dẹ̀ ń wọlé bọ̀, ẹ ti wo ibi tí máa ń kó aṣọ yín sí, ẹ̀ bá aṣọ ń bẹ́ àbí? Ok, ìtumọ̀ ẹ̀ ni wípé mi ò nídìí láti bá mi fọṣọ mọ́.
Ah, ẹ dákun torí Ọlọ́run, kí ni mo ṣe? Kí lẹ́sẹ̀ mi? Ah, ẹ dákun.
Adé kan ni, ó béèrè béèrè ni, ó dẹ̀ fẹ́ mọ̀ díẹ̀, màá wá sọ fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó fún yín ní àyà, kí ló kó yín láyà tí máa fún yín ní ọṣẹ gidi láti fi fọ aṣọ mi? Tẹ máa mú ọṣẹ burúkú, ọṣẹ ràlẹ̀ràlẹ̀ tó ń rùn, tẹ fi lọ fọṣọ fún mi.
Ha! Èmi mọ́mì tún mi ṣe, ha ha, yìí lè ṣerú ẹ̀ fún yín. Mi bẹ́yìn náà ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀rú èèyàn tí mo jẹ́, ẹ ṣàbùrú fún mi. Kámọ́ tí ẹ sọ nípa owó tẹ mọ́ ń fún mi. Ah, ṣe bá sọ ọrùn mi ẹ̀yin lẹ kó fún mi, bàtà tí mo wọ̀ wá ẹ̀yin lẹ fún mi. Bó ní ṣe wá pààrọ̀ ọ̀sẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹ dákun torí Ọlọ́run, èmi ẹ ṣerú èèyàn báwọn.
Torí pé ẹ ní ọṣẹ tẹ máa fi wẹ̀ nílé. Òun ló yẹ kẹ́ wá mú ọṣẹ tẹ́mi rà fún yín láti fi fọ aṣọ. Kẹ́ mú lọlé, kẹ́ wá kó ọṣẹ ràlẹ̀ràlẹ̀ bóyá lókùn tẹ lò fáwọn èèyàn kù. Kẹ́ wá fi hàn máa fọṣọ mi. Èmi wá mú aṣọ mi pé kí n wò ó wá run ọṣẹ burúkú. Ṣé mi ra ọṣẹ burúkú fún yín? Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ tí mi ṣe fún yín?
Ha! Ẹ dákun, màdàmú, ẹ bá ń bẹ̀ wọ́n. Ha! Olóore mi náà jẹ́ tán bá kọ̀ tán láwọn ò gbà sọ fún mi mọ́, kò sí ní tá àmọ́ jẹ mi àtàwọn ọmọ méjèèjì. Ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ dákun torí Ọlọ́run. Kí ni mo fẹ́ fi ṣe? Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ wo, mi ò ní ìdí báàgì kankan, mi ò ní aṣọ tí mo fẹ́ gbé fún yín, ṣe ti gbọ́, ẹ máa lọ.
Màdàmú, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ dákun torí Ọlọ́run.
Madam, ṣé ibo lẹ́yìn náà máa ń kó àwọn ọṣẹ tán máa ń fún yín sí?
Èmi kò sí tí mo fẹ́ fọṣẹ wọn ṣe. Mọ́mí tún mi ṣe dá sí mi pọ̀.
Ẹ kí ló wá dé táṣọ wọn wá rùn ní ìtẹ̀ for last?
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti pààrọ̀ gbogbo àwọn nǹkan tán fi ń ṣe èlò ọṣẹ òní. Ǹjẹ́ pààrọ̀ aṣọ mọ́mí tún mi ṣe? Mọ́mí tún mi ṣe náìsì sí mi gan.
Ọ̀rẹ́, wo wàá forgive me o, ṣùgbọ́n jẹ́ kán bọ̀ ẹ̀fọ́. Ẹ wò, ìyá alágbàfọ̀, ẹ jọ láì yàtà mi lọ rẹ̀. Ká ní kò ń ṣe ọ̀rẹ́ mi tó bá yín dá sí, mo ti rò pé èmi àti yín àjọ ní àjọṣepọ̀ kankan mọ́. Kò sí wàhálà. Ẹ máa lọ síta, ẹ lọ máa pọn mi. Tí n bá ṣe tán pẹ̀lú ọ̀rẹ́ mi, màá kó àwọn aṣọ jáde fún yín.
Ẹ ṣé, ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ọ̀rẹ́ náà stubborn jẹ́. Ah, in fact, mo ijó yẹn báyìí inú bí mi nígbà tí mo dé, ìgbà tí mo ní kí n mú aṣọ tèmi wá run àwọn. Ah, báwo ni kú jókòó?
Ẹ ṣé jàre. Ó dẹ̀ ń dáná látàárọ̀, kò tí ì ready.
Tí n bá ti ṣe tán, wàá rí. O ti fẹ́ fi òórùn yẹn, o ti fẹ́ fi jẹ ẹ̀kọ́ tán àbí? Ọ̀rẹ́, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó fura.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ọkọ ẹ tó ṣaláìsí.
Yeah, Uncle Deji.
Mo rí ọkọ ẹ pẹ̀lú àwọn ọmọ wọn ní eatery níjẹta.
Oh, okay.
Ìgbà tí mo tẹ̀ ọkọ rí wọn, mi mọ̀ pọ́kọ ẹ̀ nínú ọmọ kan rí àwọn ọmọ yẹn tó ṣe ń ṣe shopping, tó ń ra oríṣiríṣi nǹkan, tó ń pe daddy, daddy, daddy. Ìgbà tí mo wá gbójú sókè ló di daddy yín. Èmi rò pé ó normal nù. At least bàbá kú, bàbá kú, òun náà ṣe fún àwọn ọmọ yẹn. Àmọ́ nǹkan tí mo wá rí tó já mi láyà, tí mo torí ẹ̀ ní màá mi gbọ́dọ̀ má sọ fún ẹ. Ìyàwó ọ̀rẹ́ ọkọ ẹ tó ṣaláìsí
Ìyá Ayọ̀.
àtọkọ ẹ̀, mo lérò pé nǹkan kan wà láàárín àwọn méjèèjì.
Ìyá ìwà, ìyá Ayọ̀, kò sí nǹkan kan.
Ìgbà tí mo sọ pé mo lérò, o ò bá béèrè pé kí ni nǹkan tó dé tí mo sọ bẹ́ẹ̀.
Okay o, kí lẹ rí o?
Ìgbà tó máa ra nǹkan tán nínú eatery yẹn, tí òògùn wọn bọ́ta, wọ́n kẹ́rù sínú mọ́tò. Ìgbà tọ́kọ ẹ fẹ́ lọ síbi driver side, ọkọ ẹ wá peck ìyàwó rẹ̀. Ọkọ ẹ, daddy yín, wọ́n peck ìyàwó rẹ̀ wọn.
Ìyá Ayọ̀ àti Làjàmí. Wo Búkì, ò rí nǹkan kan, imagination ni. Bóyá torí pé o ti rí wọn papọ̀ tó wà wájú mọ́tò ló ṣe rò pé ó pẹ̀kẹ́.
Ẹ̀hẹ̀, èmi náà mọ̀ pé ò ní believe. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo láti padà wọlé pé àbójú mi ń tàn mí nàbí mi tí mo rí ni. Mo wá lọ bá ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ nubẹ̀. Mo ní kó má bínú pé àwọn tó wà yẹn pé ṣó mọ̀ wọ́n? Àwọn ní Mr and Mrs ni wọ́n. Pé wọ́n máa ń wá dáadáa often and often. Wọ́n máa wá ń ṣe shopping lọ́dọ̀ wọn báwo pé mo rógò. Pé ah, o kì í dágbére fẹ́mi pé daddy yẹn máa ń gbé ẹ jáde tó yẹn. Òun ṣe ní kí n wá sọ fún ẹ. Ṣó mọ̀ pé tí nǹkan kan bá ṣe ẹ́, bí ìgbà tó yẹ kémi náà ló ṣe, nǹkan tó bá dẹ̀ bá ojú, ó ti bá imú. Mi dẹ̀ lè gbàdúrà kí nǹkan burúkú ṣe ẹ́ o. Òun ṣe á ní kí n wá bá ẹ, kí n sọ fún ẹ, kí ìwọ náà báyìí kó dájú ẹ yìí báyìí, kó là á sílẹ̀ báyìí, kó fi rí nǹkan tó ń ṣẹlẹ̀ kó lè tètè mọ̀.
Lajami àti ìyá Ayọ̀, Mr and Mrs. Papa, ó mọ̀ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ tó bá ti rọ́kùnrin àti obìnrin papọ̀ báwo ti tán. Pé Làjà gbé mi jáde àbí kò gbé mi jáde, ìwọ náà mọ̀ pé I'm a very busy person. I'm very very busy. Èmi gan ní time àti bá jáde. So pé Làjà wá Mr and Mrs yẹn ni pé wọ́n ti ń lọ bẹ́ẹ̀ ní gbogbo gbà ọ́. Normally náà, ó mọ̀ pé àtìgbà tí bàbá Adéjì ti kú, Làjà has always been there like bàbá àwọn ọmọ yẹn because mọ́mì, ìgbà tí mọ́mì máa ń ké lójoojúmọ́, Làjà ní mọ́mì máa dúró ìdúró ọmọ fún yín. So that is what he has been doing. Pé Peck or Mr and Mrs.
Lọ́lá. Ayé ń ṣerú ẹ̀ ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni ọgbọ́n náà dá sí.
But mo trust Làjà ṣá. Mo trust him as in I trust him with my life. Kò lè ever ṣe. Anyways, ọ̀rẹ́, abẹ́ ebi pa.
Mo jẹ́ sáré bẹ́ẹ̀ wọ́n jẹ. Ah, ó yẹ kó máa gbọ́ ikú ni.
Níbo ló ti ń bọ̀ ní time yìí?
Ibi iṣẹ́.
Ó wá gbọ́ ọwọ́ ẹ̀ ní Làjà. All right, Làjà jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ and I want nothing but the truth. Jọ, kí ló wà láàárín ìwọ àtìyàwó ọ̀rẹ́ ẹ̀? Ìyá Ayọ̀.
Kò sí nǹkan kan láàárín àwọn méjèèjì.
Làjà, mo ti ṣe findings mi, mo dẹ̀ ti rí i pé òótọ́ ni gbogbo nǹkan tí mò ń gbà tí mo fojú mi rí. O fẹ́ sọ fún mi pé ò peck ẹ̀ ní treat ẹ lọ ni.
Why are you raising your voice at me?
I'm raising my voice.
Yes, you are raising your voice at me.
Làjà.
Ọmọlọ́lá, you are raising your voice at me. Why? Mo ń sọ fún ẹ pé kò sí nǹkan láàárín mi àti Ayọ̀. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Iṣẹ́ ò dẹ̀ ká ẹ lára. Tíṣẹ́ bá ká ẹ lára, òní máa tójú bọlẹ̀, máa tẹnu bọlẹ̀, máa tójú bọlẹ̀ káàkiri. Tó fi wá rẹ́ nìkan tó ń peck ẹnìkan ní eatery. What nonsense are you talking about?
Ìyàwó ọ̀rẹ́ Làjà, ojú òun tiẹ̀ ni.
Ìyàwó ọ̀rẹ́ mi ni now. Ṣé màmá fẹ́ ìyàwó ọ̀rẹ́ mi ni? Mo ní kókó sí láàárín àwọn méjèèjì. Just get that into your head.
Ó máa better because tí nǹkan bá wà láàárín ẹ̀yin méjèèjì, ah, ẹlẹ́mìí amúkan ní èmi àti ẹ̀.
Ọmọlọ́lá, keep quiet. Mo ń bọ̀ láti ibi iṣẹ́ mi, mo ò jẹ́ kí n délé. You're asking me this? For what? Are you threatening me? Excuse me.
Yorùbá. Nílẹ̀ Yorùbá. Kò ṣẹlẹ̀ rí o. Nílẹ̀ káàrọ̀ òjíire. Nílẹ̀ káàrọ̀ òjíire. Kò ṣẹlẹ̀ rí o nílé wa. Kò ṣẹlẹ̀ rí o ládùúgbò wa.
Mi ìwà bí ìwà kìíní lé ní. Mo wá sọ àṣírí tẹ̀mọ̀ fún yín ni. Àṣírí tẹ̀mọ̀ nípa ọkọ mi àti ìyá Ayọ̀. Òun ni mo wá sọ fún yín lálẹ́ yìí, màmá.
Àṣírí tí wọ́n mọ̀.
Ṣé rí ọmọ yín tán rán lọ sábùjá pé oríṣẹ́ làbújá? Irọ́ ni, irọ́ ni, nítorí kọ́ lè pa ọmọ yín nítorí pé wọ́n fẹ́ra wọn. Òun ló ṣe parọ́ pé òun bá bàbá Ayọ̀ ríṣẹ́ làbújá ni o, màmá. Nísìn bàbá Ayọ̀ ti kú. Àwọn méjèèjì ti ń fẹ́ra wọn. Ọkọ mi àti ìyá Ayọ̀ ti ń fẹ́ra wọn nítorí pé bàbá Ayọ̀ ti kú. Màmá.
N ò gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, n ò gbàgbọ́. Àti pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé àwọn ni wọ́n dé accident sí ni? Àbá ni ẹ wá àbí ọlọ́lé oníṣọ́ọ̀ṣì àbò ní babaláwo ni ẹ wá sọ fún ọbẹ̀ pé tó pẹ́pẹ́sẹ́ wọn ni ẹ pa. Ṣàlàyé jẹ́ ń gbọ́.
Àbá màmá, everything is not about afa, babaláwo or pastor. Mo fi ojú rí ni. Tí ojú bá dẹ̀ rí, ẹnu á sọ ni. Ah, màmá, ṣé ẹ gbọ́ gbogbo bó ṣe ń lọ nígboro ni, màmá? Ẹ gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ káàkiri ni? Pé ìyá àyàtọkọ mi ń fẹ́ra wọn. Tí mo bá rí mi ní sọ, ọpọlọ ni mo fi rí, màmá, ọpọlọ ni mo fi ṣe. Tí mo bá rí mo ní sọ náà.
Ọ̀dà, èmi ò wádìí o, torí mi ò gbàgbọ́. Torí bọ́kọ rẹ bá wá àyìn kì í kọjá bí ajókòó yìí. Èmi náà sì wà ní àyìn. Níbo ni wọ́n ti wá ríra wọn? Níbo wọ́n ti máa fẹ́ra wọn?
Tí mo bá rí mi ò ní sọ mà. Tí màá ìyá Ayọ̀ bá ti wà lé, ẹ pé jáde kí wọ́n sọ lójú ẹ̀. Tó bá ti mọ̀ pé irọ́ ni, kó máa sọ, kí máa béèrè àwọn question tí màá máa béèrè lọ́wọ́ ẹ̀, kó máa dá mi lọ, màmá. Tó bá gbà pé òun ò ṣe, I will ask her a lot of questions and she will give me answer now.
Ìyá yóò tiẹ̀ sí nílé, òun ò sí nílé, bàbá wà ní ìbápè jáde Irú ọ̀rọ̀ èyí ọmọ pé kéèyàn ọjọ́ jókòó, kéèyàn òkílẹ̀ rẹ̀ láàrin ara wọn ńlọ́dà, ṣùgbọ́n kò sí ní ó ti jáde. Àmọ́ tí ń bá wà lọ ṣèwádìí, tó bá jẹ́ òótọ́, ó gbèrè gbọ́.
Ok, màmá, ẹ wádìí o. Tẹ́ ẹ bá wádìí, tí bá anywhere tí bá ti pàdé ìyá Ayọ̀, máa yẹ ẹ̀yẹ́ ni màmá, máa yẹ ẹ̀yẹ́, máa fojú ẹ̀ gbolẹ̀ ni. Ẹ wádìí sí o, màmá, ẹ wádìí o.
Ilẹ̀ Yorùbá.
Màmá, ẹ má gbàgbé, ẹ wádìí sí o.
Ilẹ̀ káàrọ̀ òjìrè. Ilẹ̀ káàrọ̀ òjìrè. Kò ṣẹlẹ̀ rí o nílé wa. Kò ṣẹlẹ̀ rí o ládùúgbò wa.
Ìyá Ayọ̀.
Kò ṣẹlẹ̀ rí o, kò ṣẹlẹ̀ rí.
Ilé ọmọ ìjẹni ó fún èèyàn wọnú ilé rẹ̀ wá bọ̀, ìwà ń bọ́ báwọn ó lè jáde sí kó bò bí tàbẹ́yìn kó ọmọ wo tẹ́mi kìíní yọ̀ọ̀dàn wò.
Màámi, ṣé kò jàre mi ni? Ṣé kò jàre mi ni? Ó dá ṣé mi ìfọ́kọ ẹ ni? Mo ń fọ́kọ ẹ̀ náà. Ṣèbí mo sọ fún yín, mo sọ pé kí ní ìmọ̀ lẹ́yìn ẹ wò mí bọ́yẹ sọ mí lórúkọ nígbà tó máa sọ ń sọ pé mo mọ̀ pàkú ọkọ mi.
Ṣé mo gbàgbọ́? Ṣé mo gbàgbọ́ bí ọ̀bẹ pọ̀ ọgọ̀? Ah, ó ti dójú tì mí. Èmi rò pọ̀ bóde bá a ní kọ́ ọmọ wo tẹ́mi gọ́dàn wò. Ó ti disappoint mi o, ó disappoint mi o.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bíi tí ẹnu dí ẹsẹ̀ òde bẹ́ẹ̀, èèyàn mélòó ni mo fẹ́ rojọ́ fún un? Ẹ wá dúró gbogbo èèyàn tó ti máa gbọ́ ládùúgbò mi lè jáde mọ́ ẹ̀sìn lélẹ́yìí ó mo dẹ̀ sọ fún yín
Kò wọ láti jáde ni o, ọ̀fẹ́ jáde ni. Àwọn tí wọ́n wá gbọ́kọ̀ rẹ wọ́n kọ́ èyí èsì sọkọ rẹ ẹ wéwéwéwé gbọ́ ìfẹ́ tó ń sọ yóò jẹ́ nítorí òtẹ́mi lọ́rùn, ọ̀tẹ́ lọ́rùn ọjọ́ wa bá kẹjọ fà á ni ọ̀tẹ́ lọ́rùn.
Yóò ṣẹlẹ̀ rí. Kábọ́bìnrin láàárọ̀ kó dọkùnrin lọ́sàn-án, kò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ yóò, ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá.
Ìjà yín gangan gangan láàárọ̀ yìí. Tẹ́ ẹ̀ ní jára àdúgbò sún, ẹ̀ ní jára alẹ́ omi, ariwo yín ló jí mi. Kí ló fàjà?
Omi pípọn ni o. Mo ní kó wá kájọ lọ pọn mi, ó ní orí ń ta òun pé òun ò lè pọn mi. Gbogbo ìgbà ló ti máa ń ṣe kinní yẹn. Kò ṣe ní ló ti máa ń ṣe.
Omi pípọn. Ìyábọ̀, kí ló fariwo?
Daddy, ṣẹ́rọ́rọ̀ tó sọ yẹn kò ń ṣọ̀rọ̀ rárá. Láàárọ̀ yìí òun ló wá jí mi lórí bed, ó ní kí wá lọ pọn mi. Daddy, mi ò tí ì pọn mi rárá, ó ń sọ fún mi pé kí n fọbọ́. Daddy, mo tún jẹjà pọn pail kan dé láàárọ̀ yìí, ó ń sọ fún mi pé kí n má gbàgbé láti fọṣọ. Mi ò mọ problem rárá nulẹ̀, mi ì ríṣẹ́ tó ń ṣe pàtó. Mi ò wá mọ problem tí ó pè mí nìkan ló máa fún ní wàhálà nulẹ̀ rárá. Kò dé fún mi rest of mind. Daddy, bí akébá mi sọ fún ìdá kó kúrò nulẹ̀ àbí kó jókòó sáàyè ẹ̀, torí mi ò wáyé wàhálà rárá o, mi ò wáyé wàhálà. Òun kẹrẹ ó wáyé wàhálà ń tiẹ̀, nǹkan tí ó ṣe lẹ́ran létí nìyẹn.
Ìyábọ̀, kóró gbáwù lẹ́nu ẹ̀. Ó rí pọ́ mọ́ àlè ni wọ́n yìí. Wàhálà lẹ̀gbọ́n ẹ̀ ń ṣe tí ò fi lẹ́ran létí. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni? A jẹ́ pé wàhálà lèmi tí mo bí yín náà ń ṣe ni mo fi rí dágínní báyìí o. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ó dàrú, ọmọ àlè. Ìyá ẹ̀ lọ́jọ́, o ti já ìfun ìyá ẹ̀ jẹ. Gbọ́ mi dáadáa, láti òní yìí tó bá pàṣẹ pé gbálẹ̀ tó ọ̀gbà ọ̀jẹ̀ gbónágbọ́kúyà, fọṣọ, gbálẹ̀, fọlẹ̀, pọnmi, tó o bá tẹ̀lé kankan ń bẹ̀, ìyà gidi ló jẹ. Àgbà oṣù 9 ni, oṣù 9 àti ọjọ́ 3 ló fi jù ọ lọ. Ẹ kọ́ ẹ wọlé. Àlejò ńlá mo gbà láàárọ̀ yìí. Ìyá mi, ìyá mi, ǹlẹ́.
Yes, sir. Ṣàlàáfíà ló wà sir.
Àlàáfíà ló wà. Ó sáré, ó sáré. Ọkọ ńkọ́?
Àlàáfíà ló wà sir.
Ọmọ ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa wà sir.
Ẹ ó ṣe wá ṣe ní àjímọ́nú báyìí. Ẹ á mú wò pé àkókò yìí ibi iṣẹ́ ni ọmọ wà.
Actually, mo ti débi iṣẹ́. Mo lọ take excuse láti sọ fún wọn pé mo ní important place tí mò ń lọ. Tí wọ́n á fún mi ní time kí n lọ. Torí ọkọ mi mo ṣe wá, kò ń ṣèjà bí wọ́n fẹ́ jọ bí ìjà ni daddy.
Ṣáà wò wò.
Daddy, mi ì mọ̀ bóyá ẹ rántí bọ̀dá Dèjì tó ṣaláìsí lọ́jọ́ yẹn, ọ̀rẹ́ ọkọ mi.
Ah, mo rántí kẹ̀, Dèjì ọ̀rẹ́ àti kéke.
Bẹ́ẹ̀ni sà.
Ah, mo rántí. Ah, kọ́lọ́hún fọ̀nù kẹ́ ọmọ dáadáa, kọ́lọ́hún fọ̀nù kẹ́.
Àmín daddy, etí mi ti kún ta. Kò sí nǹkan tí mi ò tí gbọ́. Wọ́n ti débi pé wọ́n ti sọ kò mí lójú báyìí pé ọkọ mi ń fẹ́ ìyá Ayọ̀, ìyàwó bọ̀dá Dèjì tó ṣaláìsí.
Ìyá Ayọ̀, ìgbà tí mo gbọ́ kínní, ó bà mí inú jẹ́. Mo try láti ṣe gbogbo findings mi, mo dẹ̀ rí pé òótọ́ ni. Mo ṣe gbéra nílẹ̀. Gbọ́ gbogbo kínní, etí mi ti kún, ara mi ò balẹ̀ mọ́. Mo gbéra, mo lọ sọ́dọ̀ grandma, ìyẹn ìyá Bọ̀dá Dèjì tó ṣaláìsí. Mo lọ bá grandma, mo sọ fún grandma, ẹ wo nǹkan tí mò ń gbọ́ o, ọkọ mi àti ìyàwó ọmọ yín láti ọ̀rẹ́ ọ̀rẹ́ kékeré pé wọ́n fẹ́ra wọn. Grandma ní kí n má worry, wọ́n máa bá mi find solution sí. Grandma, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi wádìí sí o. Títí dìsìn tí mo ṣe ń sọ̀rọ̀, daddy, mi ì gbọ́ reply látọ̀dọ̀ grandma. Òun mo ṣe gbéra pé kí n wá sí bíbá yìí. Daddy, ẹ bá mi kìlọ̀ fọ́mọ yín Làjà, daddy, kó má ṣe o. Tó bá ti ń ṣe, kó já wọn bẹ̀, daddy. Tó bá ti ń ṣe, kí Làjà já wọn bẹ̀. Tí ó bá dẹ̀ ṣe, kó má wọ̀. Daddy mi tó lérí níwájú yín, ẹ bá mi kìlọ̀ fún dáadáa. If not, ah.
O ṣeun aya mi, ilé ẹ ò ní dàrú, ọ̀nà ẹ ò ní dàrú, Ọlọ́mọ ò ní pa ẹ lọ́mọ èké. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, mo gbọ́ ni o, n tí gbà. Nítorí pé agbẹjọ́ ẹnìkan dá, bó bá jẹ́ àgbàlagbà, àgbà òṣìkà ni, bó bá jẹ́ ọmọ èké, ọmọ èké ìṣẹ́ ni. Èmi náà ó ṣe ìwádìí rẹ̀ fínífíní, àti pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Daddy, mo ti confirm ẹ̀.
Sọ̀rọ̀ confirm.
Bẹ́ẹ̀ ni sà. In fact, ẹni tó sọ fún mi gan-an, ìyẹn tó jọ̀rẹ́ mi, tí bá ṣe pé mo ṣáájú ẹ̀ débi iṣẹ́ ni, mo fẹ́ mú wá pé kó wá sọ fún yín, kó ti ká wọn dáadáa.
Ẹ dúró, tí Làjà bá tiẹ̀ wá fẹ́ fẹ́ yàwó lé ọ, ṣé ìyàwó ọ̀rẹ́ rẹ̀ tó kú lọ́wọ́ á yẹ kó fẹ́? Ẹ já ṣe báyìí, já ṣe báyìí. Kí ni èní náà?
Èní ni Wednesday, sir.
Wednesday. Ìjọ Sátidé ìwé lọ bí iṣẹ́. Òun náà yìí sì lọ.
Daddy, Làjà, ẹ bèrè time ni Làjà fi ń wọlé. Ìgbà mi, after 12, after 11 ló máa ń wọlé. Ọjọ́ Saturday tẹ̀tẹ̀ sọ yẹn náà, bóyá ẹ máa jí wá ni, because ẹ bá jí wá, 8 o'clock ẹ lè bá Làjà nulẹ̀. Ibo ló ń lọ? Ọ̀dọ̀ ọ̀rẹ́ ni, ìyàwó ọ̀rẹ́. Ibẹ̀ ló máa ń wà láti àárọ̀ dalẹ́. Bó kúrò níbi iṣẹ́ ní 6 o'clock tó máa fi ń kúrò níbi iṣẹ́, ibẹ̀ ló máa wà. After 11, after 12 ló máa fi ń wọlé. Kò ní time fún wa lé mọ́, kò ní time fẹ́mi àtọmọ mọ́.
Ẹ já ṣe báyìí, èmi ó jí wa ni wọ́n ṣe ní àfẹ̀mọ́júmọ́ ní Ghana wọ̀lú. Bọ́ bá lọ tí ariwo ọ̀tà, wọ́n bá palẹ̀ ẹrú ẹlẹ́rù mọ́ alá, wọ́n fariwo ta, wọ́n jí wa.
Kò ṣẹlẹ̀ rí o, ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dàmú ẹ̀ là ń pariwo. Kádàrá aláwọ̀ kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá.
Ó sọ pé òun fẹ́ ìyàwó ọ̀rẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo pè. The same thing tó sọ fún daddy ló sọ fún mi náà. Lájà, ṣé torí pé ọ̀rẹ́ ẹ̀ kú ló ṣe fẹ́ ìyàwó ẹ̀ ni? Torí gbogbo alámọ̀ wípé ohun tí ò dáa kò lórúkọ méjì, kò dáa náà ni. Kí ló dé máa fẹ́ ìyàwó ọ̀rẹ́ ẹ̀?
Bro, kò sí nǹkan kan láàrin mi àti ìyàwó ọ̀rẹ́ mi.
Yes.
Lọ́lá ló mọ ibi tó ti gbọ́ kàtìkàtì tó ń sọ kiri. Ó dẹ̀ ti bí mi so several times and I told her kò sí nǹkan kan láàrin àwa méjèèjì. Kí ló fẹ́ kí n ṣe fún nǹkan náà? Ibi tó ti gbọ́gbọ́kúgbọ́ òun ló mọ̀ o, tó fi ń sọ̀sọ́kùsọ kiri. Mo ní kankan ò sí láàrin wa. Ẹ wo bá mi, bọ̀dá, mo ń sọ níwájú ẹ̀yin méjèèjì ń sọ pé nǹkan kò da èmi àti ìyàwó ọ̀rẹ́ mi pọ̀ ju pé mo lọ ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ fún wọn lọ. Ẹ bá ń bí ń sìn, ẹ bá ń bí bí gbogbo àṣejọ jókòó papọ̀, ẹ bí kó sọ lójú yín tí ó bá fẹ́ kí n délé àwọn ọmọbìnrin yẹn mọ́, nítorí pé ọ̀rẹ́ mi ti kú sí, kí n fi òun kí n fi ìyàwó àtàwọn ọmọ ẹ̀ àti ìyá ẹ̀, kí n fi wọ́n sílẹ̀, kí n má tọ́jú wọn níwọ̀n bá tágbára mi bá ká. Ẹ jẹ́ kó sọ lówájú yín. Tó bá dẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀, kí n dẹ̀ ṣàlàyé fún wọn pé ìyàwó mi ní kí n má dọ́dọ̀ yín mọ́ o.
Sọ gbọ́ ohun tí ọkọ rẹ sọ. Ó ní kò sí nǹkan kan láàrin òun àti ìyàwó ọ̀rẹ́ wọn. Bí ó bá wá dá ọ lójú tòótọ́, tọkàn ò túrú sí i, ṣé kó kúkú má débẹ̀ mọ́ ní tòótọ́?
Ah, daddy, mi ò ní kó má lọ bẹ̀ o, ṣùgbọ́n ẹ bá mi kìlọ̀ fún, ẹ bá mi kìlọ̀ fún kí nǹkan kan má sí láàrin wọn ò, daddy. Ah, kí nǹkan kan má sí láàrin wọn ò, daddy.
Kò sí kankan. Ọ̀rẹ́ kòríkòsùn ni mò ń pè wọ́n, kódà gan wọ́n máa pè wọ́n lọ́mọ ìyá. Kò sí kankan.
Uncle, èmi ti gbọ́ títí yín, ṣùgbọ́n tí nǹkan bá lọ wà láàrin wọn, ah, nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ kò ní dáa o, daddy.
Ẹ wò wọ́n close, ọmọ ìyá gan ni mò ń pè wọ́n, kò lè ṣerú ẹ̀.
Daddy, ẹ jẹ́ lọ wá jíjẹ mímu fún mi sá.
O ṣeun. Ládàá ojú mi dáadáa.
Bàbá, kò sí nǹkan kan láàrin wa. Kò sí nǹkan kan láàrin wa. Mi fẹ́ bínú ni o, mi ò fẹ́ bínú ni o.
Kò ṣẹlẹ̀ rí o, ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kádàrá aláwọ̀ kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ káàrọ̀ òjíire. Nílẹ̀ káàrọ̀ òjíire. Kò ṣẹlẹ̀.
Ah, mami.
N bò wá gbà lọ látàárọ̀, ó kàn sọ fún mi pé òun jáde, mo sì tún lọ ibi tí mo fẹ́ lọ, mo tún wọlé dé òtún tí ì dé.
Mami, má bínú. Actually, èmi mo ní kó wá bá mi. Torí ó pè mí, ó ṣàlàyé fún mi pé òun mọ bára òun ṣe ń ṣòun. So a jọ lọ sí hospital ni.
Ọsibítù? Àmọ́ sọ sàlẹ̀ dókìlà bẹ́ẹ̀ làbí ọmọ mọ̀. Mo wà ní ilé ìtòfin ọsibítù ọ̀jẹ̀ ń gbọ́. Kí ni sọ́tò kọ̀ọ̀kan lè sọ fún mi nínú ilé?
Kò fẹ́ dá yín láàmú náà ni mà.
Ẹ kí wọ́n wá lóde o.
A ti lọ sí hospital yẹn. But nǹkan tí doctor ń sọ, ó jẹ́ nǹkan tó ń da ọkọ mi láàmú.
Kí wọ́n lóde?
Wọ́n ló ti lóyún.
Wọ́n ló lóyún. Ah, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run mo dúpẹ́, ọmọ mi ò ṣeun o, sùn lọ́run. Ah, mo mọ̀ dúpẹ́ Ọlọ́run, ibi àfẹ́ gbèbè sí obì wù ń bẹ̀, kò sí nǹkan kan o, ká máa tún di rẹ̀ ṣe lókù. Mo dúpẹ́ lọ́ọ̀rẹ́, Ọlọ́run ò ṣe o.
Màmí, ọpẹ́ lẹ̀ ń dá ni.
Kí ló fẹ́ máa ṣe? Ọpẹ́ lọ́rọ̀ mi gbà.
Ẹ mọ bọ́rọ̀ èmi àti ẹ ti ń dá ọwọ́ lẹ́nu lé mi tẹ́lẹ̀. Báwo ni mo ṣe fẹ́ wo ẹdun eléyìí já?
Àbẹ́ ìwà gbà mí lọ́wọ́ ọmọ alájà yìí, àdúrà tí ọmọ gbà ní Kẹ́mi mi yọ̀ mọ́ bọ̀ tẹ́lẹ̀ mi ọ̀bà tí ì gbà ọ̀làdò yóò gbẹ̀já lágbára Ọlọ́run. Sọ wá rí àsìkò díẹ̀ ní kó fún mi o, fún mi bí ọ̀sẹ̀ kan, wá tí ọba ìdọ̀sẹ̀ kan gbogbo yóò lójútù. Bí ọba jẹ́ pé ikú bàbá bàbá ọlájẹ́ láyé mi.
Màámi.
Kò ṣẹlẹ̀ rí o, ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kádàrá aláwọ̀ kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá.
Ẹ kújọ́ mẹ́ta. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ọmọ mi ńkọ́?
Àwọn náà wà lálàáfíà.
Bàbá wa náà ńkọ́?
Àwọn náà wà lálàáfíà.
Ẹ pẹ̀lẹ́, kú àbẹ̀wò wa, ẹ ṣeun. Ìyá Ayọ̀, ó kú àlejò.
Màámi. Yes, ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ gbà má. Ẹ ṣé ma. Ẹ kú fẹ́.
Ojú ẹ̀ ń dán.
Ah, Ọlọ́run náà ni.
Àwọn ọmọ ńkọ́?
Àlàáfíà ló wà. Olúwa ṣeun.
Ọmọtọ́lá ni. Bí mo ṣe ń wò ẹ́ yìí, ṣé kìí ṣe pé o ti fẹ́ra kù?
Sister mi, àbóyún kọ́ ni fẹ́ra kù?
Oyún ni.
Ẹ̀yin gan fọ́níṣà. Báwo ni mo ṣe máa lóyún? Ṣéyàn tí ò nà kan ń lóyún ni?
Bí mo ṣe ń wò ẹ́ yìí, tóyún bá jẹ́ 2 weeks lára èèyàn, mo máa mọ o ti lóyún.
Ẹ máa gbà mí o. Èmi àti ìyá ọkọ mi la máa jọ ń gbénu ilé pẹ̀lú àwọn ọmọ. Báwo lóyún ṣe fẹ́ fọmọ mi?
Má pariwo. O ti lóyún.
Mi ò lóyún, sister mi, mi ì lóyún.
Alo lóyún.
Ah! Kí ló dé? Ẹ̀yin yìí lè tún di kókò. Òkè mo lóyún, fine. Ah! Ló ẹ̀dẹ̀ ń lọ́ mi ń fún.
O lóyún. O gbénú ọkọ̀ fakọ̀. Lábínú ìyá ọkọ ìwọ ọmọ yìí.
Sister mi, ọ̀pọ̀lọ́ sọ pé tá a bá débi irú ká fò.
Má jẹ́ ń fo eléyìí o. Má gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Tá bá débi ìrùkà fò. Níbo náà ti ń ṣe irú ẹ̀? Tó bá tiẹ̀ fẹ́ lóyún, ṣe bí wàá dógbò wàá kẹ́rù ẹ bọ́ síta ń bí. Kó tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn lẹ bá wa bí, ṣé bí ò ìpa yín?
Ebi ń pa mí.
Tèmi lẹ bá wa.
Kò ṣẹlẹ̀ rí o, ṣùgbọ́n àkọlẹ̀ ń kọ́. Àkọlẹ̀ dààmú ẹ̀ là ń pariwo. Kádàrá aláwọ̀ kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ kan ní lọ́nù ilé mi ló jẹ́ kí n pè yín. Mo mọ bàbá mi tó jókòó yìí, àwọn ni bàbá Alájà. Mo mọ ọmọbìnrin tó jókòó lọ́ọ̀kan yìí, òníyàwó Làjà. Àná mi, ẹ ṣé, mo dúpẹ́, ìyàwó mi ni. Ẹ dákun bàbá mi, n ò mọ̀ yín o.
Ẹ ǹlẹ́ mà, èmi ni bàbá Ọmọlọ́lá. Òun ló sọ fún mi pé ẹni kí n wá rí yín, pé ẹ lọ́rọ̀ bá mi sọ.
Àná mi ni yín, ẹ jèrè sẹ́ẹ̀bì inú báyìí.
Màmá, rárá.
Ẹ pẹ́ fún wa, nǹkan yóò ní bàjẹ́. Ìyàwó Làjà lọ wá bá mi lọ́wọ́ àfẹjọ́ kan sùn mí. Ó ní ọkọ òun ló pa ọmọ mi. Ó ní kó lè bá a máa fẹ́ ìyàwó rẹ̀. Gbọ́ sọ fún mi, mo jìnnú, mo ṣe bí ẹni pé wọ́n máa ti ń lọ. Bẹ́ẹ̀ ìrò mi ti ń jó lórí omi, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀ odò tí ń lù fún èmi kínní yìí ni. Kò sí ń tọ́sẹ̀yìn mi nú ẹ̀, kò sí ti ń ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ láàrin wọn. Èmi ni mo sọ fún àwọn méjèèjì pé kí wọ́n máa fẹ́ra wọn. Bẹ́ẹ̀ni.
Ìyá, ẹ̀yin lẹ ní kí wọ́n máa fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ní ìyàwó ọmọ tìyín tó ṣaláìsí, ẹ wá mú ìyàwó ọmọ yín, ẹ mú lé ọ̀rẹ́ ẹ lọ́wọ́. Ìyá, nílẹ̀ káàárọ̀ òjíire, ìmú tẹ́ ń sọ jáde lẹ́nu yìí, èmi ò gbọ́ rí.
Ẹ jèrè. Ẹ wọ ọmọ Làjà tẹ́ ń wò yìí, ọmọ àlùbáríkà ni. Látijọ́ tọmọ mi ti kú, n ò rí ìnira àjọ kan rí. Àfi tí wọn bá béèrè lọ́wọ́ ọmọ ẹni ò ní ṣe fún mi. Ẹ wo létà wà yìí, njọ́ tá a láàfẹ́ tà, ọmọ yìí takú. Ó ní kí n lè tà, ó lóun ó parí ẹ̀ ní ilé tẹ́ ẹ̀ máa gbé. Ó lọ́mọ parí ilé tó sọ ń lò ń lé, ó sọ mí di ringede. Àfi tí mo bá wá béèrè lọ rẹ̀, mo wá rí i pé tí n bá ní kíyàwó yìí ò jáde, yóò bọ́ bí tí n ò ní rí mọ́. Ọmọ ìsìn ni ọmọ mi ni. Mo ní Làjà, má jìbòde, ẹ̀yin méjèèjì ẹ kòlábúrétì pọ̀, ẹ máa fẹ́ra yín. Lọ́ba tán bí ẹ ṣe ń fẹ́ra wọn nù.
Làjà, ọgbọ́n ohun tí ìyá sọ àbí ọgbọ́n? Kí ni? Ń bi ọ́ ní ọ̀rọ̀ pé ṣé irọ́ ni wọ́n pamọ́ àbó òótọ́? Wàá mírí, ó mírí bí orí ẹja légbéǹlègbé. Bẹ́ẹ̀ ni. Ah! Inú máa jìn ọ́. Níwọ̀ tíyàwó ẹ̀ wá fẹjọ́ sùn èmi pé mo ti ń ṣẹlẹ̀ yìí tí wọ́n ń wí lọ́wọ́lọ́wọ́ yìí pé òun dán wò, tí mo pè ọ́, mo tún pe ẹ̀gbọ́n ẹ̀ ajẹ́ mẹ́ta sínú pálọ̀ mi. Nígbà tá a sì bí ọ́, òní bẹ́ẹ̀ kọ́ ló wí o. Bẹ́ẹ̀ kọ́ ọjọ́ náà, ó wá di bẹ́ẹ̀ ni lónìí. Ah, inú máa jìn o, inú máa jìn o.
Ẹ má jẹ́ òru yín lójú bàbá. Wọn á ní bí nǹkan bá rún lójú ẹbí ẹ léèrè ìjọnu o, èyí ó béèrè ni lójú ẹsẹ̀. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe wá ń wò tọmọ ìjókòó yìí o, oyún oṣù 4 ń bẹnu rẹ̀ báyìí. Làjà tó sì ní rè.
Ẹ ní ìyàwó ọmọ yín lóyún fún ọ̀rẹ́ ọkọ. Níbo ni wọ́n ti ń ṣe irú ẹ̀, màmá?
Yóò dáa fún yín. Ìyá wa, ẹ wọ ẹ dákun, ẹnìkan kọ́ ọmọ ní la o, ẹnìkan ọmọ sì wà lé láyà. Bọ́ bá ti wú ni làwọn sẹ́ mọ̀lẹ́ ẹni, bọ́ bá wú yẹn lè fagbẹ́ ẹlẹ́dẹ̀ mú gàrí, kò sẹ́ni tí mú ní sí. Kí lẹ múra tẹ́ ń sọ fún mi? Kò ṣẹlẹ̀ bó lẹ ti rí tẹ́ ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ tèmi bí ọba ṣẹlẹ̀ rí. Ẹ wò bó ṣe á ṣẹlẹ̀ ń o. Bàbá wa jẹ́ pé bọ̀lẹ́ ẹ bá gbé pé tó ń gbẹ́ ẹ́ dèbí kan, ẹ̀rí nǹkan kan tí ó ṣẹlẹ̀ rí tó ṣẹlẹ̀, èmi rè ìbọn rè ẹ gbé bọn wá ẹ̀yìn fún mi. Bàbá tí àjẹ́ pánkọ́ọ̀bù lẹ́bàá kó sí ń lọ, ẹ ká kọ́ọ̀bù ọ̀hún wá, ẹ wá kó sí ń lọ, ẹ pé ó ṣẹlẹ̀ rí. Ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ tèmi títí ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, títí ń ṣẹlẹ̀, títí ń ṣẹlẹ̀, tí ó sì máa ṣẹlẹ̀.
Màmá, ẹ ṣe wùdà Adélájà, ọkùnrin ni ẹ. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ni ẹ, máa báṣẹ́ lọ́jọ́. Bó bá jẹ́ èmi, máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Daddy.
Ọmọlọ́lá, ò ráyè ẹ̀ ń ta báyìí. Ó rí gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ lọ́jọ́ kìíní àná, ìgbà tí ọkọ ẹ wá fẹjọ́ sùn mí, tí mo sọ fún ẹ wípé kó o fa ojú ọkọ ẹ mọ́ra, ohun tí ọkọ ẹ bá fẹ́ kó o ṣe fún un. Ṣé o ti rí? Ká ló gba tèmi lọ́jọ́ yẹn, ó ṣe nǹkan tọkọ ẹ fẹ́, ó ṣe é ṣe kó má ṣe nǹkan tó ṣe yìí. Wá gbọ́ o, ó ti ṣẹlẹ̀ báyìí o, ilé ọkọ ẹ ni kò jókòó. Ó lè wá kí mi o, ṣùgbọ́n pé o fẹ́ kẹ́rù ẹ̀ padà sílé mi, wá dálé moṣú, kò sáyè, no way. Jókòó sílé ọkọ ẹ, bó bá wù ú kó fẹ́ méjì mẹ́ta sí i. Bẹ́ẹ̀ ni, jókòó síbẹ̀, ìwọ ló fọwọ́ ẹ̀ fà.
Ẹ̀ bàbá mi, ó kù pọ́ǹtì kan, pọ́ǹtì ẹyọ kan tó kù. Ẹ wàá ṣèrànlọ́wọ́ fún mi, ẹ̀yin bàbá mi. Ẹ mú ìyàwó àti ẹ̀fọn ìlera wọn lọ, kí ọwọ́ wọn jọ wọ́wọ́, kí wọ́n jọ wọ́n fọkàn ọmọ alájà mi balẹ̀, wọ́n bá ń fọkàn ọmọ mi balẹ̀ lọ́ba tán, kí wọ́n jọ máa gbé pẹ̀lú àlàáfíà. Ó ti ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ mi o.
Kò ṣẹlẹ̀ rí o nílẹ̀ káàrọ̀ òjíire. Nílẹ̀ káàrọ̀ òjíire. Kò ṣẹlẹ̀ rí o nílé wa. Kò ṣẹlẹ̀ rí o ládùúgbò wa. Kò ṣẹlẹ̀ rí o, kò ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ṣe wá wò tọmọ ìjókòó yìí, oyún oṣù 4 ń bẹnu rẹ̀ báyìí. Ẹ wàá ṣèrànlọ́wọ́ fún mi, ẹ̀yin bàbá mi. Ẹ mú ìyàwó àti ẹ̀fọn ìlera wọn lọ, kí ọwọ́ wọn jọ wọ́wọ́, kí wọ́n jọ wọ́n fọkàn ọmọ alájà mi balẹ̀, wọ́n bá ń fọkàn ọmọ mi balẹ̀ lọ́ba tán, kí wọ́n jọ máa gbé pẹ̀lú àlàáfíà. Ó ti ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ mi o.
Àṣebi tí Làjà fẹ́ gbà yọ sí mi lélẹ́yìí o. Kí ni kí n ṣe báyìí o? Ah! Ah!
Kò sóhun tí yóò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ìyanu lèyí tó jẹ́ o. Kò ṣẹlẹ̀ rí o, ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ ní kò ṣẹlẹ̀ rí yẹn, ó dẹ̀ ti ṣẹlẹ̀.
Òkú ọmọ ṣe ó ṣe bí ọkùnrin, àmọ́ kí n má bọ́rọ̀ yìí gùn. Láti bí ọ̀sẹ̀ kejì tọ́rọ̀ ti di iṣu atayanyan, oko ó kù díẹ̀ o, pé èèyàn ti ṣe pẹ̀lú obìnrin nínú ilé kọ́ ló tún ṣe yìí. Ìyàwó ẹ̀ ló wá fẹjọ́ sùn mí. Ó ní láti jọ ọ̀rọ̀ àkàrà ti tú epo. Ó lóun gbìyànjú àti fojú ẹ mọ́ra, ó lóun kojú sókè ni. Ó ní bóun bá gba apá ọ̀tún, ńṣe ni wọ́n gba apá òsì. Bóun bá wò ó títí pé kóun ò tún gba apá òsì ń bí ó gbà kámọ́ ṣe ní pẹ̀kín rẹ̀ kí olóòtú yà bàrà, ó tún gbà lẹ́bùrú, ó tún gba apá ọ̀tún padà. Ètí àwa jẹ́ wọ́n ní bẹ́lẹ́jọ́ bá mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ó lóun ti gbà pọ̀ òun jẹ̀bi. Ẹ̀bi tó jẹ débi pé bàbá tó bí i nínú ń bínú sí báyìí. Ó yẹ kí bàbá rẹ̀ kó wà níyìn kájọ parí ìjà yìí ni, torí èmi rẹ̀ sọ̀rọ̀. Ó lóun ò ní wá. Ó nítorí pé kọ́rọ̀ yìí ó tó bàjẹ́, òun ti pé òun ti bá a sọ̀rọ̀ pé kó ṣe bó ṣe yẹ kó ṣe. Ó ní kò fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé lòun ṣe ń wòran. Bílé ọkọ rẹ̀ bá wù gbé, kó parí ìjà. Bílé ọkọ rẹ̀ ò bá wù gbé, kó kẹrù ẹ̀ kó bóde. Ṣùgbọ́n kò ní ṣe lé mùsùlẹ̀ ẹ̀dẹ̀ tó mu. Ó jẹ̀bi, torí mo ti jẹ́ kó mọ̀ bó jẹ̀bi. Ọkọ ṣe forun lọ obìnrin tóbi ó pè kọ sáyè ọ̀rẹ́ òun ọdọ̀sẹ̀ 2 ọdọ̀sẹ̀ 3. Olódùmarè gan ò fẹ́ bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀kọ́ ló jẹ́ fún ọ, torí wọ́n ló ti ọkọ rẹ̀ síta. Mo wá fẹ́ kó yọnu sí, mo fẹ́ kó fà á mọ́ra. Dákun, dákun. Ẹ̀yin ẹlẹ́ẹ̀kejì rèé o. Àwọn àgbàlagbà wọ́n ní àjẹ̀bí mámọ̀ ń kógun jàlù ni. Wọ́n tún bùṣe gàdà, wọ́n lọ́ba Ilé-Ifẹ̀ ọ̀mẹ́jọ́ dá. Ẹ dákun, àwọn èèyàn tí ń gbé Ilé-Ifẹ̀ gangan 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 gangan, nígbà tí wọn ò bá hùwà tó dáa, báwo lọ́ba ò ṣe ní dá ẹjọ́ tí ó lè mọ wọn? Ó jẹ̀bi o, torí wípé bí orí bá ń fọyàn, kì í ṣe pé ká bẹ́ orí lóògùn rẹ o. Ká tiẹ̀ pé o fẹ́ fẹ́ bí mi nítorí pé ìyàwó ẹ̀ ò ṣe dáadáa sí ẹ, kò dùn ọ́ nínú. Ṣé ìyàwó ọ̀rẹ́ ẹ tó kú lọ́wọ́ àtọ́ sí ọ pé kò fẹ́ lájà, nítorí pé ọjọ́ mọ̀ mi wùn ní fọwọ́ rọ̀ àwọn nípa kọ́? Ó jẹ̀bi, ó jẹ̀bi. Kí wọ́n náà bẹ̀ ìyàwó ẹ̀, ó jẹ̀bi.
Ẹ ń bá mi àgbáyà dalẹ̀. Ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Gbogbo nǹkan tí gbogbo yín rí kì í ṣe bẹ́ẹ̀ gangan ló rí. Ṣe nígbà tí ọ̀rẹ́ mi Dèjì ṣaláìsí, màmá ẹ̀ ń banújẹ́, wọn ò dábọ̀. Ìbá ẹlẹ́mìí ṣèlérí fún wọn pé kán rí mi gẹ́gẹ́ bí ọmọ wọn. Gbogbo nǹkan tó bá dẹ̀ ń fẹ́ látọwọ́ mi, èmi á máa ṣe fún wọn. Ọjọ́ kan màmá yẹn kọ́ pé mi àti ìyàwó ọmọ wọn ni wípé dandan tí n bá fẹ́ kí inú àwọn dùn, mo láti fẹ́ ọmọbìnrin yẹn, tí mo bá dẹ̀ ṣe bí àwọn lè para wọn. Èmi ò dẹ̀ fẹ́ lóko èèyàn lọ́rùn, ṣùgbọ́n òun gangan ló ti èmi o.
Torí ká ní kò ṣe nǹkan tó ṣe ni, ó possible kí n má máa lọ sí ọ̀dọ̀ wọn tó bẹ́ẹ̀ yẹn. Even tí má tiẹ̀ máa ṣe nǹkan fún wọn, gbà mí tí má délé lọ́pọ̀lọpọ̀ gbà, èmi tó jẹ́ ọjọ́ ìsinmi gan tó yẹ àlọ́bí iṣẹ́, ìyàwó mi ò ní síbẹ̀ fún mi. Mo dẹ̀ máa ń fẹ́ kí n wà láàrin àwọn èèyàn tí mo mọ̀, àwọn tó dàbí ọ̀rẹ́ sí mi. Ìyẹn ló jẹ́ kí gbọmọgbọmọ tèmi náà máa pọ̀ ńbẹ̀. Lílọ bíbọ̀ mi tó dẹ̀ pọ̀ ńbẹ̀, òun ló jẹ́ kí ìyá ráyè kó bọ̀ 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 mi lọ́wọ́. Bọ̀tẹ́ bá mi bọ̀ náà kó má bínú.
Ọ̀kàrẹ̀, ṣé wọn náà gbọ́? Ó ní kí n bẹ̀ wọ́n náà kó má bínú. Ìwọ náà fàyè sílẹ̀ fẹ́ṣù. Bílẹ̀ yóò bá wí wọn apẹ́ṣù ṣeun, bí tòun ò wí wọn apẹ́ṣù ṣàwọn. Ọwọ́ tó bá dilẹ̀ náà lè ṣù yá lò. Nítorí pé gbọmọgbọmọ ọkọ rẹ̀ pọ̀ lọ́hùn. Ìwọ ògbélé ń tòótọ́ ò ní iṣẹ́ ọ̀la aṣẹ́. Pọ̀ bá ń gbélé ni tí wà àtọkọ rẹ̀ ń ríra ń gbogbo ìgbà ń gbogbo ìgbà. Bó ni ó ṣe máa rè jókòó sọ́hùn débi pé èṣù ọ̀ya lò. Ọlọ́run má jẹ́ èṣù ọ̀ya wa lò. Ẹ ibi tó wá dé yìí, ẹ jẹ́ á ṣe ní wá pé òjò dá kí ọ̀rọ̀ yìí kẹ́yìn méjèèjì kẹ́ ẹ yọnu síra yín, kó Olódùmarè ó yọ́nú sí yín, kí ilé yín ó lè tò, kẹ́ ẹ lè nífọ̀kànbalẹ̀ àti tọ́jú ọmọ tẹ́ ẹ bí, kẹ́ ẹ sì tún bí mí sí i. Àtúnṣe dọ̀wọ́ ẹ̀, ìwọ ló ní ń bá ọ bẹ̀bẹ̀, mo sì ti bá ọ bẹ̀bẹ̀, òun náà sì tún gbà pé òun jẹ̀bi, òun náà tún ní ń bẹ̀ ọ́, ẹ̀bẹ̀ lọ́tún, ẹ̀bẹ̀ lósì, ẹ̀bẹ̀ wá di gbà láàrin ẹ sọmọra yín, ẹ yá gbà pé ìwà àti fúnfẹ́ nù, ẹ kárí. Èṣù ò ní yà yín, àwọn tó láyé ò ní tú yín ká, olóògùn ká ò ní dè yín mọ́lẹ̀, ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbá pẹ̀lú àṣẹ Olódùmarè, ó tún finú ṣoyún ní ọ̀dẹ̀ yìí, ó fẹ̀yìn gbọ́mọpọ̀n, torí pé àrọ́mọ gbọ́mọpọ̀n ń tàdán ilé àdó ìṣòfò, ọwọ́ ò ní ṣòfò, ẹ̀yìn ò ní ṣòfò.
Ẹni orírọ́ ni tí ni níṣe ni lóore ọ̀rẹ́ mi. Ẹni orírọ́ sí ni níṣe ni lóore bẹ́ẹ̀ ni. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán. Kéǹgbé ní so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ bókó tán. Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí o. Bàbá rí ohun tó jọ ní lójú a máa ní kò ṣẹlẹ̀ rí. Ọ̀rẹ́ o, ọ̀rẹ́ òdodo, àwọn àti eyín wọ́n jọ ń ṣọ̀rẹ́. Irun wọn kòkò mọ́rí ó ṣẹlẹ̀ dáadáa. Èkánná òǹkòkò mọ́wọ́. Kéńgbé so bí àdó abẹ́ òre. Kò sóhun tí ò ṣẹlẹ̀ rí ṣùgbọ́n ìyanu lèyí tó jẹ́ o. Kò ṣẹlẹ̀ rí o, ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ ní kò ṣẹlẹ̀ rí yẹn ó dẹ̀ ti ṣẹlẹ̀. Èrò ọmọ ẹ̀dá dámọ́ ó kúrú. Dákẹ́dẹ̀rẹ́ Ọlọ́run ní bá nìpín. Ó ti.